Yóò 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 yóò, ọmọ Yorùbá ronú ìdábọ̀. Yóò yóò yóò, Yorùbá ronú o. Ọmọlàjú rí asílẹ̀ ń tàlù bọ̀kọ́ ọ̀. Yóò yóò yóò, Yorùbá ronú o. Yóò yóò yóò, ọmọ Yorùbá ronú. Èrò ìfúlàní pa wọn ẹ̀mọ́ tún wọn ǹjẹ́ àmúra. Ọmọlàjú rí àtìlẹ̀ ń tàlù bọ̀kọ́. Darandaran kéde darandaran pa kárí oko. Ẹmọ̀jà yòókò yóò yà kó rọkọ́ bí. Ìmọ̀já amúra sèrò ọ̀ràn àrí apá o. Ìgbọ́ bá ti wí. Yóyóyó, ọmọ Yorùbá ronú. Káyìnrìn kó ló bá ti gómìnà mi ẹ jẹ́wọ́ ní bá nínú. Báàkó kété bá ti lẹ́kùn ọ̀dọ̀ ẹ jẹ́wọ́ ọ̀ràn bẹ́rẹ̀ òlùkù mi. Ìkárè ń yo. Yóyóyó, ọmọ Yorùbá ronú. Èrò Fúlàní pa wá ẹ̀mọ́ tún ìjà múra. Bámọ́lájú rí àtìlẹ̀ ń tàlù bọ̀kú ọ̀. Darandaran kéde darandaran pa kárí oko. Ẹmọ̀jà yòókù yóò dòyà kò rọ́kọ́ bí. Ìmọ̀já múra tèrò ọ̀rá rẹ̀ apá o. Ìsẹ́ríkì Fúlàní bá gbọ́rúkọ Sunday dúró gbọ́gbó. Sunday Ìgbòho ẹkùn ọkọ̀ òkè. Fúlàní lélẹ̀ ní ó tó gbà. Ògbàjì lẹ́kẹ̀ òyà márùn-ún ọmọ sàǹdà òṣèmọ́nẹ́. Ìmọ̀ gbérí o. Yóò yóò yóò, ọmọ Yorùbá ronú. Ìrìnlẹ̀ oníjàláṣọ bí ikú bọ̀kọ́ alẹ́ níjẹ́. Èrò kéré ẹlẹ́yàn kí n kó bàtà yín sọ́tẹ̀. Ìbọn kúta gúnni lọ́dẹ̀ bàbẹ́ ní nínú lèyí. Àyìnká rè ń yo. Yóò yóò yóò, ọmọ Yorùbá ronú. Èrò Fúlàní pa wá ẹ̀mọ́ sùn ìjà múra. Bámọ́lájú rí àtìlẹ̀ ń tàlù bọ̀kú ọ̀. Darandaran kéde darandaran pa kárí oko. Ẹ̀mọ̀já yòókù yóò dòyà kò rọ́kọ́ bí. Ìmọ̀já múra dèrò ọ̀rá rẹ̀ apá o.
Tọ́ ẹ káàbọ̀ sórí ètò wa, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá níbi gbogbo tí ẹ ti ń wò wá ní ilẹ̀ káàárọ̀ òjíire, bóyá ibi tẹ́yin sì ti ń wò wá, bóyá òkè òkun ni àbí gbogbo ibikíbi tí ẹlẹ́dàá tó fìdí yín kalẹ̀ sí. Mo kí yín, mo kí ọba Olódùmarè, ọba kọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ẹni tó ní èémí gbogbo wa nínú, ẹni tó ń pa wá mọ́, ẹni tó ń dá wa sí, ẹni tó ní ká máa bẹ tá a fi ń bẹ, ẹni tó ní ká máa wà tá a fi ń wà. Ọba mi òkè awúwo má ṣe é gbé, alápá ńlá tí ń dábi tí ń ṣẹ́bi, ọ̀ràn ọmọ níṣẹ́ tí fi àyà tì í, tí fi àyà ràn. Bàbá mi òkè ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa bá mi kí i pé òun ni kábíọ́ọ̀sí. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo àwọn bàbá wa, àwọn lọ́balọ́ba, àwọn níjòyè níjòyè, gbogbo àwọn bàbá nílé lóko tí Ọlọ́run ń lò fún wa lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Gbogbo yín pátá ni mo kí o. Àjíǹde ara yóò máa jẹ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, lẹ́ẹ̀kan sí i ní gbogbo ibi tí ẹ ti ń wò mí. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa share program yìí, ẹ máa bá wa pín káàkiri, ẹ bá wa sọ fún àwọn èèyàn wa pé a tún ti bọ́ sórí ètò lónìí, torí pé kí ni a ní tí ò bá sí ẹ̀rí àjà ìdánilójú, a kì í sọ wípé ó yà. Gbogbo eré tá à ń sá, eré ìje tá à ń sá, ẹ̀yin náà mọ̀ wípé tí ò bá sí nǹkan tí a rí, a ní máa pariwo pé ilé yá.
Iléyá o, ọmọ Oòduà, Iléyá. Bí a kò bá mọ bí tá ń rè, àwa tún sọ wípé àwa ti mọ bí tá à ń rè lọ́wọ́lọ́wọ́ báyìí. A ti mọ bí tó yẹ ká wà. Ojú wa ti ṣí, ojú wa ti là. Ìdí nìyí tí mo tún fi kọjá wá sórí ètò lónìí. Ẹ̀yin Yorùbá lẹ sọ wípé bí kò bá sí ìdí, obìnrin kì í jẹ́ kúmólú. Ẹ káàbọ̀, ẹ bá wa share. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ wá ní Facebook, gbogbo yín pátápátá mo kí yín, ẹ bá wa share káàkiri, ẹ bá wa pín ètò yẹn káàkiri. A ní lórí ọ̀rọ̀ ìjàǹgbara òmìnira wa, òun náà ni a tún tẹ̀síwájú nínú rẹ̀ yìí. Láàárọ̀ yìí, ẹ ní ẹ rí mi lórí ètò, mo ní kidnappers den at Abẹ́òkúta is real. Kí ni ìdí tá a fẹ́ fi gba òmìnira? Bó tiẹ̀ jẹ́ wípé àtayébáyé òun ni àwọn ajínigbé náà ti ń jínigbé ní ilẹ̀ káàárọ̀ òjíire àti ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé ní àsìkò tá a wà yìí, ìṣọwọ́ jínigbé àwọn èèyàn yìí ó ní agbára gidigidi ni. Ó ní agbára gidigidi, kò sì ṣeé wò níran, nítorí pé kí ni, tá a bá wò ó níran, a jẹ́ wípé gbogbo wa finá sórí òrùlé sùn. Ẹ̀yin èèyàn mi, mo ní bàbá wa kan nínú ilé tán jẹ́ victim, tí wọ́n ti ṣalábàápàdé ìjàmbá àwọn kidnapper yìí láìpẹ́ láìpẹ́ yìí ní Abẹ́òkúta. Hey, ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n. Ẹnu bàbá wa yẹn lẹ ti máa gbọ́ ohun tí ojú wọn rí, ohun tí wọ́n fojú ara wọn rí, táwọn gan fi sọ wípé ah, orílẹ̀-èdè Nàìjíríà, àfi ká pín, àfi ká dá dúró. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ bá mi share ètò yìí. Gbogbo àwọn tó máa ń fihàn, wọ́n máa wò pé ah, irọ́ ni wọ́n ń pa, wọ́n kàn ń ṣeré ni o, wọ́n kàn ń tàn wá jẹ ni, wọ́n fẹ́ bàlú jẹ́ ni. Ẹnìkan ò kú bàlú jẹ́. Ṣùgbọ́n ká tó kọjá lọ sínú ètò náà ní pẹrẹwu. Ah, orúkọ tèmi ò yí padà, bàbá mi Ọmọọba Adéjọkẹ́ lórúkọ mi, tí wọ́n ń pè ní Ọmọọba Alànà. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá mi pín. Ìyá mi Veronica, mo kí yín. Mi ò lè kí ọ̀pọ̀lọpọ̀ wa kí n pe orúkọ wa lónìí, ẹ gbà mí bí mo ṣe rí, torí pé kò sí àkókò púpọ̀ fún wa, àti pé ibi tí àwọn bàbá wa yẹn wà, ibi tí wọ́n wà, wọ́n ní òjò ti bẹ̀rẹ̀ báyìí, gbogbo network wọn òun ló ń ṣe ségesège. Mi ìdẹ̀ ní fẹ́ gbà wá ní àkókò. Nítorí náà, ẹ̀yin èèyàn mi, ẹ wá nǹkan fìdílé. Ṣùgbọ́n ká tó lọ sínú ètò yìí, mo fẹ́ rán gbogbo wa létí wípé orílẹ̀-èdè Nàìjíríà wà nínú ewu. Orílẹ̀-èdè Nàìjíríà ó wà nínú ewu gidigidi lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Gbogbo wa la sì ti rí gbogbo ewu náà bó ṣe ń rọ̀ dẹ̀dẹ̀ lé àwọn ènìyàn wa. Ṣùgbọ́n àdúrà mi ni pé ewu yẹn kò ní já sórí, ewu yẹn ò ní já sórí gbogbo wa. Mo ti gbọ́ bàbá mi Mobank, announce date ma please. Okay. Ẹ jẹ́ kí n torí network ọ̀dọ̀ bàbá wa yẹn, a kọ́kọ́ lọ sínú ètò yìí kí n tó máa mú àwọn ọ̀rọ̀ míì wá. Àwọn ọ̀rọ̀ kan wà tá a fẹ́ sọ tẹ́ ẹ máa bá wa dá sí o. Ta ló ní orílẹ̀-èdè Nàìjíríà o? Ta ló ní orílẹ̀-èdè Nàìjíríà? Ṣáwa indigenous people ni, àbí Gúnmi ló ní orílẹ̀-èdè Nàìjíríà? Àbáwọn ìran Fúlàní ló ní orílẹ̀-èdè Nàìjíríà? Àbí àwa gangan, bóyá ká kú sọ pé ta ló ní ilẹ̀ tí ń bẹ ní ibi tá à ń pè ní orílẹ̀-èdè Nàìjíríà? A máa kọjá lọ sí apá abẹ yẹn, ṣùgbọ́n ká tó débẹ̀, mo tún fẹ́ fi àsìkò yìí ké sí ìjọba Benin Republic to please, to please honour their constitution, honour human rights law, kí wọ́n bá wa dá bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho sílẹ̀, torí pé gbogbo ayé ló ti mọ̀ wípé àwọn kọ́ ni criminal, àwọn kọ́ ló ń ba ìlú jẹ́. Àwọn tí ń da ìlú rú, àwọn tí wọ́n ń kóni lọ́mọ, tí wọ́n ń pani, tí wọ́n ń ṣe terrorism, ojoojúmọ́ là ń gbọ́rọ̀ wọn. Ọ̀rọ̀ wọn kò sì kò sápamọ́, gbogbo wa la ń rí lórí atẹ́gùn níbi gbogbo. Ṣùgbọ́n à ń bọ̀ wá sórí ètò. Ẹ jẹ́ kí n gbé bàbá wa wọlé. Bàbá wa tí wọ́n jẹ́, wọ́n ṣe alábàápàdé àwọn gbọ̀ngàn ibi tí wọ́n ti ń jínigbé, ṣùgbọ́n tí Ọlọ́run àti orí wọn, ẹlẹ́dàá wọn, ó kó wọn yọ kúrò nínú ewu yìí. Wọ́n wá fẹnu ara wọn sọ bó ṣe rí, torí pé èmi àti yín àní rí burúkú o, àní rìn lọ́jọ́ tébi ń pọ̀nà, àtọmọ àtọkọ àtaya wa. Àwọn kan ti rìn lọ́jọ́ tébi ń pọ̀nà tán ti bá lọ, àwọn kan ti rìn torí òkó wọn yọ.
Torí ẹ̀ ní gbogbo wa ẹ̀ ṣe ń dìde wípé kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bàbá wa yìí, wọ́n rìn, ṣùgbọ́n Ọlọ́run kó wọn yọ lọ́jọ́ yìí. Ẹ màá gbé wọn wọlé sáàrin wa, wọ́n á kí wa, àwa bẹ̀rẹ̀ pé báwo ló ṣe jẹ́, ṣé tòótọ́ ni bí pé kidnapping ó rí nílẹ̀ káàárọ̀ òjíire, nítorí àwọn kan adọ́run mòótọ́ òun ni wọ́n. Ẹ jẹ́ ká kí bàbá wa káàbọ̀. Ẹ bá wa share, ẹ bá wa share. Ìyá mi Mojísọ́lá, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ network ní location 9, ara àwọn ìdí tá a fi máa lọ nìyẹn. Ẹ rí pé ó ń yí róbóróbó. Bàbá wa ti wà nínú stúdíò pẹ̀lú wa, ẹ ó tún ti gbé wọn lọ, wọ́n máa padà wá. Ṣùgbọ́n kí wọ́n tó padà wá, ẹ jẹ́ ń tún rán wa létí láìpẹ́ yìí ní pálábá àwọn ọmọ dáràndáràn tá à ń pè ní bòròró, ẹ ti mọ̀ wọ́n, ó tún ṣégi lẹ́ẹ̀kan sí i nítorí pé àwọn ọmọ wa, àwọn jagunjagun wa, fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, a kí wọn, a dẹ̀ yìn wọ́n. Ọkọ̀ ọba àdàbà kò ní ṣàwọn lẹ́sẹ̀, wọn ò ní ṣìrìn, wọn ò ní ṣìṣe. Fún gbogbo àwọn tí wọn ò tí ì rí fídíò tó ń lọ yẹn nípa àwọn tí wọ́n arrest, àwọn tí wọ́n mú, ẹ̀yin náà wá sọ nǹkan tí ẹ rí sí o àti irú ìdájọ́ tí wọ́n bá máa ṣe lórí gbogbo àwọn èèyàn wọ̀nyí. Bàbá wa tún ti padà wá, ẹ jẹ́ kí n gbé wọn wọlé. Ẹ̀hẹ́n, ẹ káàbọ̀ sórí ètò bàbá wa. Ṣé ẹ ń gbọ́ mi láti ibi tẹ́ ẹ wà? Dádì, ṣé ẹ ń gbọ́ wa sà? Hello sà, ṣé ẹ ń gbọ́ wa? Òjò yẹn ń pariwo, wọn lójò rọ̀ gan-an níbẹ̀ yẹn. Hello, ṣé ẹ ń gbọ́ wa sà?
Hello, Princess.
Ṣé ẹ ń gbọ́ mi dáadáa?
Sorry, mo ń gbọ́ yín faintly. Òjò yẹn heavy gan bí. Then the network is not so friendly. Ó ń lọ, ó ń bọ̀ ni.
A ti wà ní live báyìí, àwọn èèyàn sì fẹ́.
Ẹ òjò ń rọ̀, òjò ń rọ̀
A ti wà ní live, àwọn èèyàn ń watch yín ní gbogbo àgbáyé.
Ẹ bẹ̀, mo ń gbọ́ yín faintly bẹ́ẹ̀ yẹn.
Ẹ bá wa kí wọn, ẹ bá wa kí àwọn ènìyàn, ẹ bá wa dárúkọ yín fún àwọn ènìyàn. Ṣùgbọ́n kẹ́ ẹ tó dárúkọ yín, ẹ jẹ́ kémi kọ́kọ́ introduce yín. Bàbá wa, wọ́n jẹ́ dókítà tí ó jẹ́ wípé wọ́n kàwé, ọ̀jọ̀gbọ́n sì ni wọ́n. Kẹ́ ẹ lè mọ̀ wípé ọ̀rọ̀ kidnapping, bó ṣe dé bá ọba ló dé bá òjòyè, bó ṣe dé bá ìjòyè ló dé bá mẹ̀kúnnù, ló dé bólówó. Kò sẹ́ni tí kidnapping yóò yọ sílẹ̀. Wọ́n ti jí ọba gbé, wọ́n ti pa ọba, kò sẹ́ni tí wọ́n ti jí gbé. Torí náà, ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, ojúlalá kan fi sọrí o. Ẹ káàbọ̀ bàbá wa lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ̀ ń gbọ́ wa báyìí? Ṣé ẹ̀ ń gbọ́ wa báyìí sà? Hello sà, ṣé ẹ̀ ń gbọ́ wa? Hello? Ṣe rí network ọ̀dọ̀ wọn báyìí? Hello, ṣé ẹ̀ ń gbọ́ wa sà? Hello sà, ṣé ẹ̀ ń gbọ́ wa? Ẹ̀yin èèyàn. Hello daddy, ṣé ẹ̀ ń gbọ́ wa o? Ṣé ẹ̀ ń gbọ́ wa sà? Bóyá kí n pè wọ́n, màá pè wọ́n, wọ́n á lè ṣàlàyé torí wọ́n fẹ́ ṣàlàyé tí ojú wọn rí. Wọ́n fẹ́ ṣàlàyé. Ok, wọ́n ní ká pè wọ́n lórí WhatsApp only. Ok, ẹ jẹ́ ká pè wọ́n lórí WhatsApp. Ẹ ní sùúrù fún mi, wọ́n á lè ṣàlàyé ohun tí ojú wọn rí. Ṣùgbọ́n kí a tó pè wọ́n, ẹ jẹ́ kí n fi fídíò yẹn hàn wá kí àwa náà ká lè mọ̀ pé n tó ń lọ ó lágbára o, kò yọ ẹnikẹ́ni sílẹ̀ o. Ẹ kọ́kọ́ bá mi wo fídíò yìí.
Ìbọn yẹn kan ní méjì ìbọn wọn.
Ìbọn tiẹ̀ kọ́, ibo ni ìbọn tiẹ̀ wà? Máa sún ẹ̀fọ́ tí ẹ̀jà yọ mẹ́, ibo ni ìbọn tiẹ̀ wà? Wọ́n ní ìbọn kékeré ní ìwọ̀n ní oko ló wà.
Tó bá gbé wọn ní ìbọn ìgbà tí wọ́n mú nípa wọn máa lọ.
Ìbọn mélòó lẹ ní? Ìbọn mélòó?
Inú Musa níbi tẹ́ ẹ ti mú ọ yẹn.
Máa gbọ́.
Ó lè jìbọn yẹn sílẹ̀.
Ìbọn mélòó lẹ ní?
Nígbà tó ní bá gbé ìbọn yẹn, ó lè sáré jù sílẹ̀ kẹ́ ẹ má mọ̀.
Wọ́n bí.
Ó ti jáde sí gbangba.
Ó lè jù sílẹ̀ kẹ́ ẹ mọ̀ kó lókun ni.
Bàbá wa ti padà wá, ṣé ń gbọ́ wa báyìí?
Ah, mo ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn.
Ẹ bá wa kí àwọn ará ilé.
Hello. Hello.
Ẹ bá wa kí àwọn ará ilé.
Ẹ kúrọ̀lẹ́ o.
Àwọn èèyàn ń gbọ́ yín.
Ok, actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé a gbọ́ advertisement kan lórí rédíò, àwọn tó ń talẹ̀. So we followed up, a lọ sọ́fíìsì wọn, and they now took us to the place ní opposite Alamala Barracks first gate. So a dé orí ilẹ̀ yẹn is about 20 minutes drive from the Alamala gate. So bá ṣe ń padà bọ̀ lákàn rí mọ́tò àwọn tó gbé wa lọ, àwọn ń lọ wájú, àwọn ń tẹ̀lé.
Alámàlà gate yẹn, ṣé ìgboro ló wà ní àbí nínú igbó?
Ẹ ìgboro no, ó ti ń bọ́ sí outskirt Abẹ́òkúta. After Randa náà ń pè bẹ̀ yẹn, láti máa lọ sí ọ̀nà Ayétòrò.
Randa lọ́nà Ayétòrò. Ẹ̀yin èèyàn, ẹ bá wa ní sùúrù o, ẹ bá wa gbọ́rọ̀ yìí o. Wọ́n ní wọ́n pe àwọn fún ilẹ̀ kan, ibi ilẹ̀ yẹn ni wọ́n ń lọ. Ẹ̀yin mélòó lẹ́jọ́ ń rìnrìn àjò yẹn sà?
Èmi pẹ̀lú ìyàwó mi àtọmọ mi la wà nù mọ́tò tiwa, then àwọn mẹ́ta wà nù mọ́tò company tán mú wa lọ sórí ilẹ̀ yẹn.
À ń gbọ́ yín sà, ẹ máa bá wa lọ.
Ok, bá a ṣe kúrò ní orí ilẹ̀ yẹn tá à ń bọ̀, àwọn tá a tẹ̀lé lọ, wọ́n ń lọ wájú, àwa ń tẹ̀lé wọn. So all of a sudden, la kàn rí èèyàn méjì tán jáde láti inú igbó pẹ̀lú AK-47, àwọn méjì. Then a rí àwọn míì náà tó tún kó igi dání pẹ̀lú àdá tó ń jáde. Àwọn Fúlàní ni. We saw them clearly because distance tó wà láàrin wa kò ju bíi 15 to 20 meters sí wa, so a rí wọn clearly. So bá a ṣe rí wọn, níyàwó mi ní, "Gbóyèga, kí ló ń ṣẹlẹ̀?" Mo ní, "Fúlàní." Ó ní, "Yé, mo gbé." All of a sudden, mi ò mọ ibi tí courage yẹn ti wá, mi ò mọ̀ pé mo sọ síta bẹ́ẹ̀ sì, mo rò pé mo kàn sọ sínú ara mi ni pé no, Fúlàní ò ní mú mi. Bí mo ṣe fi mọ́tò yẹn sí reverse nìyẹn, and we started moving backward. Wọ́n bẹ̀rẹ̀ sí ń lé wa lọ, wọ́n ń lé wa lọ pẹ̀lú igi àti àdá wọn yẹn. Àwọn méjì tó gbébọn dání, wọ́n wà pẹ̀lú driver yẹn. So àwa tó ń fẹ́ ìrìn lọ, àmọ́ bí tá àmọ̀nà míì tó jáde bẹ̀, nǹkan kan bẹ́ẹ̀, àmọ́ bí tá fẹ́ gbà jáde. So mi ò mọ ibi tí mò ń lọ gan, but mo ṣáà fẹ́ move away from them. So but to the glory of God, a rí ọ̀nà kan tó yà lọ́wọ́ ọ̀tún. Bá a ṣe torí bọ ọ̀nà yẹn nìyẹn, tá a bẹ̀rẹ̀ sí ń gbàbẹ̀ sáré lọ.
Wọ́n sì ń lé yín náà, wọ́n ń tẹ̀lé yín.
Wọ́n sì ń lé wa lọ. Yes, wọ́n sì ń lé wa lọ. So we now got to a pool of water tó jẹ́ pé àbàtà àbàtà ní ibẹ̀ yẹn. SUV ni mo wà, Acura MDX ni mo wà. So mo kàn tẹ́ná mọ́tò yẹn kan lẹ̀ láti ká lè ró kọjá nu odò yẹn, because ibi gan ò sure. Ibẹ̀ yẹn dàbí end of the road, but I just took that risk pé tí n bá sáré kọjá bẹ̀, kọjá ń bẹ̀. So bí mọ́tò yẹn ṣe ró kọjá nu ibẹ̀ yẹn, ó sọ àwọn skid to the right side. So bá ṣe làámọ́gi nìyẹn. So gbogbo fender, iná, gbogbo ẹ̀ bàjẹ́, gbogbo ẹ̀ fọ́, but we moved on. So bá ṣe kọjá ibẹ̀ yẹn, la rí kan nú àwọn ẹ̀ tó wà nù mọ́tò ti bí lára àwọn tó mú wa lọ yẹn. Òun náà sáré jáde nínú igbó yẹn, but a lè dúró gbé because at that time we are confused. A mọ̀ bóyá àwọn ganan set wa up or not. We do, I mean, a mọ̀ who is who at that level, at that stage. So bá ṣáà ṣe ń gba ọ̀nà yẹn lọ yẹn, and to the glory of God, ọ̀nà yẹn ló lead wa padà síwájú Alámàlà Barracks gangan gan tá a fi jáde sí títì. As I talk to you now, about maybe 5 days ago náà ṣe contact family driver tó ń gbé yẹn. Òun nìkan náà rí gbé, àwọn méjì tó kù wọ́n escape. So they are asking for 50 million.
Driver wo ni wọ́n rí gbé sà?
Ẹ driver tó wa mọ́tò yẹn, tó wa bọ́ọ̀sì wọn yẹn, ìyẹn náà rí gbé lọ wọnú igbó. Àwọn méjì tó, the man tó jókòó sẹ́gbẹ̀ẹ́ àti tó jókòó sẹ́yìn, àwọn escape. Ìkànnù wọn la kọjá lẹ́gbẹ̀ẹ́ tí mo sọ pé a lè rí gbé yẹn, pé a lè help. So but àwọn manage láti escape, but the driver tó gbébọn sórí ẹ̀, wọ́n mú yẹn. Mo sì contact company yẹn ní àná, mo sì fóònù wọn, wọ́n ní wọn ì tí release man yẹn. They were asking for ₦50 million. So the place is directly opposite Alamala Barracks first gate. So adébẹ̀ níjọ́ yẹn, report fáwọn tó wà gate. Hello?
Ṣé abúlé ni ibi tó wà opposite Alámàlà Barracks yẹn ni, àbí báwo ni?
Abúlé ni bẹ̀yẹn, ibi tí wọ́n ti ń talẹ̀ yẹn, abúlé ni, but opposite gate wọn, first gate wọn lẹ máa gbà wọ inú abúlé yẹn níbi tí wọ́n ti ń talẹ̀ yẹn. So but somebody that lives around that place, ó sọ pé àwọn Fúlàní yẹn, pé almost on daily basis náà ń ṣiṣẹ́ burúkú yẹn, Pé wọ́n wà ńbẹ̀ yẹn. In fact, the man ó ti move, òun ti move ìyàwó àtàwọn ọmọ ẹ̀ kúrò ńbẹ̀. He is looking for somebody to buy his house tó wà nínú village yẹn. So wọ́n ní almost on daily basis náà ń ṣerú àwọn iṣẹ́ yẹn níbẹ̀. So àwọn Fúlàní yẹn wà ńbẹ̀ dáadáa. We saw them clearly.
Ẹ ṣeun bàbá mi, torí àwọn èèyàn máa pè wọlé. Ẹ mo ní mass burial, welcome to the program, torí mo rí kinní tí wọ́n share táwọn náà mọ̀ ń pa ọ̀rọ̀ alámọ̀là yẹn. Àwọn èèyàn kan ń wò wípé bóyá irọ́ ni àbó òótọ́ ni, pé nínú Abẹ́òkúta yẹn kan náà wọ́n dẹ̀ sọ fún wa pé ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n ní ibẹ̀ yẹn gan pé àwọn wọ́n pọ̀ níbẹ̀ tó ń ṣiṣẹ́ dáadáa níbẹ̀. So sir, ǹjẹ́ because àwọn èèyàn ń comment, àwọn èèyàn kan sọ pé bóyá àwọn army gan ní barracks yẹn, pé bóyá àwọn army gan náà wọ́n ń lọ́wọ́ nínú gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn, bóyá wọ́n ń fún wọn láàyè, because báwo ni barracks ṣe máa wà ní irú opposite bẹ́ẹ̀ yẹn, tí irú iṣẹ́ burúkú bẹ́ẹ̀ yẹn tá dẹ̀ máa lọ, tí kò ní sẹ́rù, kò ní sí pé wọ́n ń ṣe gbogbo àwọn ààbò fún àwọn tó ń gbé ní àyíká bẹ̀? Ẹ̀yin tí wọ́n ń sọ fún wa nísìnyí, irú oníbọ́ọ̀sì tó ń gbé yẹn, ṣé àwọn ará company yẹn ni àwọn bọ́ọ̀sì yẹn? Bẹ́ẹ̀ ni ìyá wa Olúwafúnmilọ́lá, is a live program, we are live, is live program. Tẹ bá fẹ́ pè wọlé, lè pè wọlé.
Hello, Princess.
À ń gbọ́ yín sà. Ṣé ẹ̀ ń gbọ́ wa? Hello daddy, ṣé ẹ̀ ń gbọ́ wa? Hello, ṣé ẹ̀ ń gbọ́ wa sà?
No, mi ò gbọ́.
Network ọ̀dọ̀ wọn ni. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, ẹni tó jẹ́ victim fún ara àwọn tí wọ́n gba ọ̀nà Alámọ̀là Barracks, Alámọ̀là Barracks, tó jẹ́ wípé wọ́n ti ṣe ìjàmbá pẹ̀lú àmì wọ́n ti àní pè ní àgbákò pẹ̀lú àwọn atiláwí, àwọn agbénigbéni, agbénipa ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ gbọ́ sórí tí bàbá yẹn sọ pé àwọn kan tí wọ́n ń ta ilẹ̀ ni wọ́n ránṣẹ́ pé àwọn wá lọ wọlé yẹn, àwọn àtìyàwó wọn àti ọmọ wọn nínú mọ́tò. Ẹ má gbàgbé, ọ̀mọ̀wé ni wọ́n o, ọ̀jọ̀gbọ́n ni wọ́n o, dókítà ni wọ́n o, kò kí ń ṣe ẹni tí ò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì tán máa fi nǹkan tàn jẹ́ o. Wọ́n wá gbéra láti lọ. Àti ní kọ́là kan, ẹ jẹ́ ká gba ìpè wọn nígbà tá a ṣì ń retí bàbá wa. Hello.
Hello, ma, ẹ káàsán ma o.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ kú ètò ma.
Ẹ rà.
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ Yorùbá ń sìn is getting out of hand o. Béèrè-béèrè, àwàdà àwàdà ni àwọn èèyàn ń pè. Kó tó di pé ó dé, ó spread dé gbogbo ibi tí a lérò kó máa spread dé. Ẹ jẹ́ kí àwa èèyàn ká dìde dìde. Àwa táwa ń diaspora, ẹ jẹ́ kí each country kó ní account, ká contribute, káà náà ká create sójà tiwa, ká create àwọn vigilante wa. Kọ́ wọnú gbó lọ, ká fún wọn, ká equip wọn. Ó tó di pé kíní ó máa get out of hand. We need to act fast as soon as possible. Ẹ má yẹ ká fi kíní ìṣeré mọ́. Ẹ má yẹ ká tọ́ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn people yìí, wọ́n ní support ìjọba Buhari lọ́wọ́. Sójà, DSS, ọlọ́pàá, gbogbo wọn support àwọn people yìí láti máa ṣiṣẹ́ ibi yìí. Kì í ṣe pé wọ́n ń dá iṣẹ́ lásán.
Á dáa fún yín bàbá mi.
Ẹ má yẹ ká gọra wa o, wọn ò dá ṣiṣẹ́ yìí o. Sójà wà pẹ̀lú wọn o, ọlọ́pàá wà pẹ̀lú wọn o. Gbogbo àwọn military wa ló wà pẹ̀lú wọn, gbogbo àwọn forces wa ló ṣiṣẹ́ pẹ̀lú wọn, wọ́n jọ ṣe hand to hand ni wọ́n jọ ń ṣiṣẹ́. Gumi is a minister of a terrorist. Malami is a minister of terrorists. Àwọn ní, I mean, spokesperson fún terrorist ní Nàìjíríà. Buhari ní godfather wọn. Àwa Yorùbá, ẹ má yẹ ká sùn, ẹ má yẹ ká gọra wa o. Ẹ ká èdè gbégbèsè lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ kó tó di pé ó get out of hand o. Ẹ jọ̀ọ́ o.
Ẹ ṣeun bàbá mi. Òdodo ọ̀rọ̀ ń bàbá wa ń sọ. Wọ́n ní pé kó tó get out of hand, pé gbogbo wa a ní láti wá nǹkan ṣe sí i. Daddy wa Àjàyí, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ ti ń gbọ́ mi dáadáa sìn? Ṣé ẹ ń gbọ́ wa dáadáa, daddy Àjàyí? Network ni wọ́n lójò yẹn ń rọ̀ gan níbi táwọn wà. Network ẹni tó bá ti ń gbọ́ wa, wọ́n máa bóyá máa pè wọ́n lórí kinní ni. Wọ́n ní ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa yẹn sọ wípé kó tó get out of hand, ká wá kan ṣe sí ká raise àwọn ọmọ tiwa, torí pé àwọn ológun tá a ní lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn gan ti di minister of terrorists, minister for terrorists for works la máa ń gbọ́ tẹ́lẹ̀, minister of work, Minister of Road, Minister of Education, ṣùgbọ́n a ti ní Minister of Terrorist báyìí sìn, tán sì ń gbójú jáde lójoojúmọ́, tí wọ́n ń sọ̀rọ̀ lójoojúmọ́ wípé bí wọn bá fún àwọn bandits nílẹ̀ à pé ìlú ò ní rọgbọ. Ibẹ̀ yẹn ni mo sì là ń bọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, orí nọ́mbà tẹ́ máa pè wọlé ni wọ́n ti bá mi pin down sísàlẹ̀ yẹn, ṣùgbọ́n kẹ́ tí máa pè wọlé, ẹ make sure pé ẹ ti share, ẹ bá wa tẹ love, like, kẹ́ ẹ dẹ̀ share. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sórí àwọn YouTube wa, ẹ lọ subscribe, a wà ní YouTube Live, Ọmọọba Lànà, ẹ lọ wò ó níbẹ̀ náà. Ẹ bá wa share, ẹ subscribe sórí Lady Best Akéde Yorùbá, Odùduwà TV Radio. Ẹ bá wa subscribe kẹ́ ẹ lè máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti ń jáde, torí àwọn tó jẹ́ pé adọ́run bọ̀ adọ́run mòótọ́ ni wọ́n. Wọ́n fẹ́ dọ́run kán tó mòótọ́, wọ́n fẹ́ dọ́wọ́ Fúlàní kán tó mọ̀ pé Fúlàní ń dúni lọ́rùn, wọ́n fẹ́ kí wọ́n kidnap wọn kán tó mọ̀ pé Fúlàní ń gbéni nílẹ̀ Yorùbá. Òun la ṣe gbé ẹni tó jẹ́ pé ó ṣojú wọn, tọ́lọ́run kó yọ kúrò lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń ṣòwò tá à ń rìnrìn àjò lójoojúmọ́. Wọ́n ní, "What is this show about, talk or reality?" Reality là ń sọ bọ́ bí àgòrò. Any maybe you are just joining us, a victim of a kidnapper. We just interviewed a victim of kidnappers. A ṣẹ̀fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní nísinsìnyí kẹ́ ẹ lè mọ̀ pé òtítọ́ ni gbogbo nǹkan tá à ń sọ. Ẹni tí ó bọ́ sọ́wọ́ ọwọ́ Fúlàní tí wọ́n kó yọ. Hello, hello.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò wa, Odùduwà TV, Ọmọọba Lànà.
Yes ma. Gbogbo mo máa ń follow yín náà, but àárọ̀ ìmọ̀ ń gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ. Nǹkan tó kàn wá ń bẹ̀ ni pé it's just unfortunate pé à ń depend lórí àwọn foreign people kan wá help wa. Unfortunately, èmi ò rò pé wọ́n máa really wá because right now Naija ò ní good reputation. Ọ̀rọ̀ kan ṣòro sọ síta ni. Èèyàn kan tí mo bá sọ̀rọ̀ ní kinní ló ní, oh, ó kàn sọ̀rọ̀ wípé àkókò lèmi ti wá, mo ní Naija. Ah, immediately tí máa sọ̀rọ̀, oh, ó ní, "You can artist." Ah, I'm like, "What?" Nígbà tó dẹ̀ máa sọ bẹ́ẹ̀ yẹn, mo láti máa bẹ̀rẹ̀ sí máa pick mouth ẹ̀ kókè, kí ló ṣẹlẹ̀? Ó sọ fún mi pé àwọn tó ń darí wa gan wọn ò nífẹ̀ẹ́ wa. Tán bá ti lè máa lọ sí ìlú foreign country kán lọ máa kán máa sọ fún pé kán ṣe fake drug fún àwọn citizen Nàìjíríà. So ó ní òun wá wò pé irú àwọn èèyàn wo leléyìí?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ báyìí? Àwọn olórí wa nìyẹn o.
Details bí tẹ máa lọ into details nǹkan tó sọ, tó ń gbà tó ń sọ, mo ní bàbá yìí ò parọ́. Ọ̀tọ̀ nǹkan tí mo ṣe ń sọ pé ní ìsìn ni pé bó ṣe máa ń pòwe wọn ní, ẹ má bínú máa o, àti àwọn àgbààgbà wọn láti ṣe ló má ti ṣe ààrẹ. Ó better fún nǹkan tí máa yẹ tí the other man tó pè sọ pé ẹ jọ, ó better káwa Yorùbá káwa bá ṣe máa ṣe. Àwọn bàbá, àwọn ọba tó bá pẹ́, wọ́n á realize it. That's all I can tell them. Àti pé because school ní ilé and èmi náà mo understand the side àwọn people yìí dáadáa náà, àjọ kàwé, àjọ ṣe gbogbo ẹ̀, wọn kì í dára wọn. So a lè jókòó síbí báyìí ká máa ní wọn á mú, wọn kì í dára wọn. Ẹni tó bá bá wọn jẹ, wọn lè pè náà kán testify sí nǹkan tí mo sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀kọ́ tó wà ń bẹ̀ ni pé
Mo bá wọn gbé lóòótọ́.
Ẹ̀hẹ́n, wọn kì í dára wọn. Ọ̀rọ̀ kan ṣòro sọ fún èèyàn pé wọn kì wọ́n á sọ báyìí ní bọ̀, wọn ní dára wọn. Bọ̀kọ́ tó wà bẹ́ẹ̀ nípa kan lè jókòó ká máa kàn lament tàbí kìíní solution la need ní ìsìn. First solution, bá ṣe kọ́kọ́ máa get bàbá wa kúrò bẹ́ẹ̀ náà, kọ́lọ̀ fún ọ lálàáfíà. Kọ́ bá ti ká tẹ̀ kọ́kọ́ get wọn kúrò. Then káwọn míì náà kọ́ máa ṣe nǹkan tó bá yẹ kán ṣe. Gbogbo ilé ìta kọ̀tẹ̀ waste time lórí orí Facebook, ẹ jẹ́ ká máa ṣe, ẹ wo nǹkan táwọn Igbos yẹn.
Ìyá mi, ẹ má bínú pé mo dá yín dúró ń bẹ̀ yẹn. Correction, a waste time lórí social media. Irú eléyìí tá a wá ṣe ń sìn, tá a bá rí filẹ̀ victim ara àwọn ariwo social media tá à ń pariwo, àwa ń hà láti àwọn èèyàn, à ń educate àwọn èèyàn. Àwọn tó ń ṣiṣẹ́ ń ṣiṣẹ́ lọ, àwọn tó ń ṣiṣẹ́ wọ́n ń ṣiṣẹ́ lọ, ṣùgbọ́n irú iṣẹ́ tá a fẹ́ kán máa ṣe kò ń ṣe nǹkan tá a lè máa sọ lórí atẹ́gùn. Àwa kàn nílò láti sọ pé kí ni a ní láti tún ṣe tá a ti ṣe. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká máa sọ pé àwọn tó ń wá sí Facebook bóyá à ń waste time ara wa.
No, ẹ má get me wrong, bóyá bí mo ṣe sọ wasn't the right way.
Okay, ma.
But nǹkan tí mo jọ àti sọ wípé ká tiẹ̀ find solution, because mo ń follow àwọn Igbos yìí náà, wọ́n ń ṣe nǹkan gan, wọ́n dẹ̀ ti lọ. Ẹ bá dẹ̀ wo nǹkan tí wọ́n sọ ní ṣé the lawyer tí wọ́n gbà fún Nnamdi ní diaspora. Máa yẹn make statement kan, mi ì mọ̀ bóyá àwọn èèyàn gbọ́, àwọn bóyá àwọn Nàìjíríà lè máa gbọ́ mi nǹkan tí mò ń sọ. When tá bá fi lè sanction America, ebi á pa, ebi á pa. Bóyá àwọn ọmọ túmọ̀ ẹ̀ ṣá, nobody ló epo kan tó gbọ́kànlé yẹn, wọn ò ní lè ta. Tó fi gbogbo ìta sọ ẹjọ́ àtàwọn ọba á fi oil block, kíní kan block, kò ní block mọ́ o, because tó bá fi lè gbé sanction lé Nàìjíríà, ha, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn North Korea àti Iran, ìjẹ́gbòrò ìrà àwọn Iranian mọ́. Ṣé bẹ́ẹ̀ tó bá ń jẹun kánú ló máa pariwo?
Ẹ ṣeun, yá wa.
Ọkẹ́ ó dẹ̀ lóun padà bọ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwa Yorùbá, wọ́n ní àwa Yorùbá pé ó dàpọ̀ tí wàá mú wa bíi dìdìrín pé a kàn ń sọ̀rọ̀ ni. Mo dà pé ìtàn tí mo gbọ́, wọ́n láwọn Yorùbá a kì í sọ̀rọ̀ ká má múṣẹ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde. Ẹ ṣàánú, kò tiẹ̀ ẹ àmì ó tiẹ̀ sáà kéèyàn máa gbọ́ pé wọ́n ń rape ọmọdé.
Ẹ ṣeun, ìyá mi. Torí àwọn èèyàn ń pè wọlé, ẹ jẹ́ ká tún fáwọn náà láàyè. Mo ti note point yín yẹn down. Ọ̀rọ̀ lẹ́dẹ̀ẹ́ sọ yẹn, especially eléyìí tẹ́ ẹ sọ pé àwọn bàbá tí wọ́n ń wò pé wọ́n ní oil block, wọ́n ní gbogbo ẹ̀, tí wọ́n bá fi lè sanction wa, in fact, point ńlá lẹ sọ yẹn. Wàhálà dé nìyẹn o, wàhálà dé.
Ẹ jọ̀ọ́ ma. Yes ma, ẹ ṣé gan, Ọlọ́run máa fún yín lókun àtagbára náà, ẹ ṣé gan.
Àmín. Thank you, ma. Thank you for your contribution. Hey, ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, àní bí kọ́là wa ṣe sọ lákọ̀ọ́kọ́ yẹn, wọ́n ní mo tún fẹ́ pe bàbá wa ẹ wọlé, ṣùgbọ́n kọ́ ń wọlé gan-an sí ni. Ẹ jẹ́ ká tún gba ìpè. Hello, ẹ máa bá a ṣe ní ìṣẹ́jú 1 sí 2. Kí la tún fẹ́ ṣe? Because àwa Yorùbá àti ẹ̀ tí ní account kan ṣoṣo, àti bí àwọn bàbá mo bá wọn mo tiẹ̀ bá bàbá wa kan fà lánàá, ara àwọn bàbá wa pé a fún yín dìgbà báyìí tẹ́ ẹ̀ bá polongo account kan síta. Mò ń bọ̀, bàbá mi o. Ẹ tí ẹ bá polongo account kan síta lórí tá à ń sọ yìí, wàhálà a máa bóyá nítorí a bá ṣe ìgbésẹ̀ tá a bá gbé kán bá wa faramọ́. Ẹ gbóhùn sókè, bàbá mi, kí lẹ̀yin rí sọ sí gbogbo ètò ń lọ yìí? Hello.
Mo kí yín pé ẹ kúṣẹ́ takuntakun.
Ẹ ṣeun.
Ọlọ́run á máa fún yín ṣe, Ọlọ́run á sì fún gbogbo àwa Yorùbá náà ṣe.
Àmín.
Nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ń sìn yín, ó ti ń kọjá bẹ́ẹ̀, ó ti ń kọjá bẹ́ẹ̀. Ìròyìn tá à ń gbọ́, ó ní agbára. Kò sí nǹkan tó easy ní Nàìjíríà mọ́. So Ọlọ́run á fún wa láti gba ilẹ̀ wa lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ wo ilé tó ṣẹlẹ̀ ní Àkúrẹ́ tó ń mú àwọn Àmọ̀tẹ́kùn mú àwọn Fúlàní. Ẹ jọ̀ọ́, kí làwọn Fúlàní fẹ́ lọ fọ̀bẹ àti dágà ṣe nílẹ̀ Yorùbá?
Á dà fún yín.
Ọmọ wa mélòó ló ń kó, àwọn Yorùbá mélòó ló ń kó ìbọn àti dágà àti ọ̀bẹ lọ sílẹ̀ Haúsá? Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ fi ṣe? Ṣé wọ́n fẹ́ lọ fẹ́ pẹran ni àbí kí ló fẹ́ fi ṣe? Ìgbà tí mo wo kinní yẹn, ah, orí mi gbẹ ni pé kí lè lé ìwọ lọ́hùn. Àwa yìí, mo fẹ́ advise àwa Yorùbá, ẹ jẹ́ ká ní security tiwa. Àwọn Ìgbò dúró o, mo sọ fún yín, àwọn Ìgbò dúró. News kan tí mo gbọ́ ni pé àwọn Ìgbò kan kó àwọn lọ sí Israel lọ train wọn, àwọn sójà àti sójà wọn lọ train ara wọn.
Bàbá mi, lórí ọ̀rọ̀ ká kóra wa jọ yẹn, ǹjẹ́ yìí rò wípé ṣá lè kóra wa jọ láìsí pé bóyá a ní owó? Torí àwọn a lè depend lórí àwọn politician, a lè depend lórí àdẹ́nà àwọn bàbá ń gbẹ́jọ́, àwọn ọmọ mẹ̀kúnnù náà, bí bàbá wa Awólọ́wọ̀ ṣe sọ.
Ẹ gbàgbé nípa politician, kò sí politician kankan tó tá lè
Kí ni ṣé ẹ rò pa lè ṣe nǹkan kan láìsí account kan pẹ̀lú gbogbo oríṣiríṣi ẹgbẹ́ tó káàkiri káàkiri?
Ẹ ní nǹkan tá a lè ṣe náà nìyẹn. Ẹ jẹ́ ká wá account tó jẹ́ pé wọ́n lè jù sórí afẹ́fẹ́, ká máa sọ iye kankan síbẹ̀, torí nǹkan tó lẹ nílẹ̀ Yorùbá yẹn kò dùn mọ́ àwa táwa ní diaspora lọ nínú rárá rárá. Ẹ wọ àwọn ìlú tá a wà yìí, àwọn ẹ wo gbogbo nǹkan bó ṣe lọ létòlétò. Ẹ bó ilẹ̀ Yorùbá ti di, ó ti di in fact, ìgbà tó máa kọ́ wọn pé àwọn Fúlàní ní terrorist, wọ́n pe Sunday Igboho ní terrorist àti Nnamdi Kanu.
Terrorist.
Ẹjọ́, kí ni túmọ̀ ní? Gumi tún halẹ̀ pé tó máa wọn ní ká pè wọ́n ní terrorist, Anything ló lè ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Ó tiẹ̀ tún ti gbé tuntun yọ báyìí pé tí wọ́n bá Gúnmi ti gbé tuntun yọ pé tí wọ́n bá fún àwọn bandits ní ilẹ̀, tí wọ́n fún wọn lówó, ó ka gbogbo àwọn nǹkan tó ń gbọ́dọ̀ fún wọn pé ìlú orí Nàìjíríà kò ní rọgbọ fún anybody. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé kò sí ilẹ̀ ní apá North tí wọ́n bá tiẹ̀ sọ pé àwọn ní Fúlàní, wọ́n ṣáà ní apá tiwọn, ṣé kò sílẹ̀ lọ́dọ̀ wọn?
Bí àwọn ṣe bí àwọn ló ń claim pé ilẹ̀ àwọn ló nílẹ̀ jù Nàìjíríà, ẹbí nǹkan tó fi ń pínwó nìyẹn.
Ó yà mí lẹ́nu, á dáa fún yín.
Nǹkan tó fi ń pínwó nìyẹn náà l'Àbújá, wọ́n ní àwọn ló nílẹ̀ jù, wọ́n làwọn ló pọ̀ jù wá. Ẹjọ́ ilẹ̀ ibo ilẹ̀ wo ló fẹ́ fún wọn?
Ẹ ṣeun bàbá mi.
Ìgbà kan tí mo lọ sí north, tí mo lọ sí Kano, in fact, mo rin ẹ bá rí ibi tí mo fẹsẹ̀ rìn tí mi rí abẹ́ igi kan dúró sí, tílẹ̀ lọ rẹpẹtẹ rẹpẹtẹ ẹ.
Bàbá mi, ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ jẹ́ ká mọ nǹkan tá a fẹ́ ṣe.
Ǹjẹ́ ẹ̀yin ṣe tán sìn bàbá mi? Mo fẹ́ bi yín léèrè ìbéèrè kan. A ti sọ pé àwọn bàbá wa, a ṣe interview pẹ̀lú kan lára àwọn bàbá wa tí wọ́n ṣojú bàbá wa Akíntóyè ní bíi last Sunday. Wọ́n dẹ̀ ti fi wọ́n dá wa lójú pé kó tó di parí oṣù yìí, account máa jáde síta fún gbogbo wa. Bó tiẹ̀ jẹ́ wípé bàbá ti fi account sílẹ̀ ní ìlànà fún gbogbo ọmọ Yorùbá tó bá fẹ́ fi owó ran àwọn kan náà ṣàwọn igbó, wọn lè máa pariwo ẹ̀ káàkiri, a lè fi gbogbo ẹnu sọ síta, ṣùgbọ́n wọ́n fi account yẹn sílẹ̀ torí àwọn ẹgbẹ́ ò tí ì fẹnu ṣọ̀kan. Ṣùgbọ́n tí wọ́n bá jáde nísìnyí, àbí tá a bá rí account kan tán máa fi owó síṣẹ́ yìí, máa fi owó síbẹ̀.
Ẹ má ẹ jọ, mo rò pé yes, kí ló dé? A máa fowó síbẹ̀ náà. A máa fowó síbẹ̀.
Ohun tí mo fẹ́ gbọ́ nìyẹn.
Nípa ara account yẹn, èmi rò pé bàbá Akíntóyè ti sọ̀rọ̀ nípa account yẹn rí pé account kan wà tó máa fi sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun náà là ń sọ̀rọ̀ nípa èyí.
Ẹgbẹ́ account yẹn tó wá jẹ́ kó ti wà, ẹ jẹ́ kán fi síbẹ̀. Á lè máa wò wọ́n báyìí, kán pa àwọn èèyàn wa, kán pa àwọn ọmọ tán. Ẹ wo ọmọ àwọn kéékèèké tó lọ rape nínú church.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún gba ipò.
Ẹ jọ, Ọlọ́run á rọ̀ wá lọ́wọ́, Ọlọ́run á wà pẹ̀lú wa o.
Àmín, àṣẹ.
Ọlọ́run á mú wa lé o.
Àmín.
Ẹ ṣe gan, ẹ kú ètò.
Ẹ ṣeun gan. Hello kọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Fẹ́mi, ẹ káàsán, ẹ pẹ̀lẹ́ sà. Àárọ̀ la ṣì wá ń bí. Ẹ rí bó ṣe ń lọ báyìí o, àti ẹ̀mọ́ tó ní Nàìjíríà báyìí, bóyá Gúnmi ló ní Nàìjíríà, báwa indigenous people gangan báyìí.
Àti ẹ̀ lè sọ. Ṣe rí tèmi fẹ́ dá sínú ọ̀rọ̀ yẹn mà ní wípé kí àwọn ọmọ Yorùbá kọ́kọ́ lọ mọ̀, anywhere tẹ́ bá ti rí barrack àwọn army, gbogbo
Ẹ bá ń gbóhùn sókè fún wọn kán lè gbọ́ ìmọ̀ràn tẹ́ nìyẹn.
Gbogbo surround ibẹ̀, àwọn Fúlàní kidnapper wà ń bẹ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ hand to hand ni.
Ṣé ẹ̀ ń gbọ́n tí bàbá wa ẹ̀ ń sọ? Ẹ gbọ́, ẹ gbọ́ ìmọ̀ràn yìí dáadáa o bàbá mi. Àgbọ̀n ẹ jọ̀ọ́, ẹni tó ń pè lórí direct, wọ́n ń disturb WhatsApp. WhatsApp ní kẹ́ ẹ pè mí sí, gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé, WhatsApp, WhatsApp number. À ń gbọ́ yín, ẹ bá wa tún bẹ̀rẹ̀.
Tí a bá ti rí barrack àwọn army nílẹ̀ Yorùbá, gbogbo around ibẹ̀, àwọn Fúlàní kidnapper wà ń bẹ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ hand to hand ni. Ìyẹn number one, a gbọ́dọ̀ gbà. Tẹ́ bá ti rí Fúlàní army barrack, káwọn ọmọ Yorùbá kún concentrate síbẹ̀, ibẹ̀ pẹ̀lú àwọn bìtá máa kọ́ fi ṣe security. Lálákọ̀ọ́kọ́ nìyẹn. Àwọn bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ nípa ráńdà, wọn ò pa.
Ẹni tó ń pè lórí direct yẹn, ẹ jọ̀ọ́, ẹ ń disturb WhatsApp call yìí. À ń gbọ́ yín sà.
Barrack yẹn ló mọ̀ bẹ́ẹ̀ dáadáa. Sábò àwọn Fúlàní ara àwọn Haúsá kò jìnnà síbẹ̀. Ohun tó wá ń surprise mi nísìnyí pé báwọn kan ṣe ń tún àwọn kan ṣe ń lọ́gbọ́n. Àwọn ọba ò lè sọ pé àwọn ò mọ̀ tó síbẹ̀ ló wà, kò jìnnà síbẹ̀ o. Ó dìgbà tí wọ́n bá wá gbé ọba yẹn láàfin kí ọba tó mọ̀ pé wọ́n serious. First class ọba ní o. Ààfin ọba yẹn kò jìnnà síbẹ̀.
WhatsApp only, ẹ jọ̀ọ́, ẹni tó ń pè mí, uncle tó ń pè mí yẹn, WhatsApp only, WhatsApp only, please, WhatsApp only. À ń gbọ́ yín.
Yeah, inú wa fi káàdì kí náà pè é nígbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ solution lọ́rọ̀ ní account, ẹ jọ̀ọ́, bá wa sọ síta. Àwọn bàbá wa tó wà ní ṣáàjì account, a máa fún wọn ní gbèdéke dé time kan o.
Ẹ ṣeun, ẹ bá wa fún wọn báyìí.
Àwọn náà out. Àwọn bóyá bàbá wa tó bá a máa kọ́ wọn out. A lè fogún ọdún kulẹ̀ gbèrè. Àti ìlànà ní o, àti Pátápátá.
Directorate.
Tí gbogbo wọn bá ti forí korí by certain time, tá a bá ti fún wọn láti gbé account jáde, á jẹ́ fún àwọn náà pẹ̀lú àwọn tó ń ṣe wá o, a máa call wọn out ni. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn Yorùbá máa fún wọn ní time báyìí. Tọ́ba ti ṣe ń gbà yẹn, àgọ́ a máa attack wọn. Kọ́ má bínú, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Á dáa fún yín, bàbá mi. Ah, mo like ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí, ẹ̀yin bàbá wa? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fi kinní sílẹ̀. Ẹ bàbá wa tí wọ́n ń pè àbí ìyá wa ni tí wọ́n ń pè láti direct, ẹ má pè direct number. Even if you are in US, ẹ má pè direct number, àbí Nàìjíríà lẹ́wà ni, ẹ máa pè lórí WhatsApp only, so that kò ní máa disturb àwọn tí wọ́n ń call lọ́wọ́lọ́wọ́, a lè gbọ́ wọn dáadáa. Ẹ ṣeun gan ni. Wọ́n ní a nílò one account, pé tá a bá fi 20 ọdún pilẹ̀ wèrè jọ̀wọ́ lèèyàn fẹ́ já sọ́jà. Bàbá wa Bánjí Akíntóyè, bàbá wa Adéníran, wọ́n lẹ́yìn ìlànà, ẹ̀yin directorate, gbogbo yín ni wọ́n ń pè báyìí. Ẹ mo ti sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ dì wá lọ́wọ́ mú, ẹ̀yin tẹ́ ẹ sọra yín di àjọ̀nú sí wa lọ́rùn, tó jẹ́ wípé ẹ jẹ́ kí account ṣeé ṣe. Bàbá, bó bá jẹ́ yín nìkan lẹ máa lọ pètè account, tẹ́ máa lọ pètè account. Hello.
Hello, hello, madam.
Mo ti ń sọ pé kẹ́ ẹ pè lórí WhatsApp sir, ó máa ń disturb WhatsApp call, but ẹ jẹ́ ká gbọ́ yín.
Kiri, ẹ má gbé mi sí live, ẹ jọ̀ọ́, please.
Ok, mo ń gbọ́ yín sir. Ok. Ṣé mo lè pè yín padà tí n bá ṣètò tán? Since ẹ fẹ́ kí n gbé yín sí live, ẹ fẹ́. Okay. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àmọ́ bẹ́ẹ̀. Okay, sir. Okay. Màá get back sí yín after the program. Ẹ ṣeun gan, sir. Ẹ má bínú, iṣẹ́ pàtàkì kan náà jẹ́ fún mi tó dẹ̀ jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú tá à ń ṣe, ṣùgbọ́n security kínní ni, ẹ má bínú sí wa. A ní láti máa lo code ńgbà míì. Ẹ̀yin èèyàn wa, nǹkan tí wọ́n ń sọ yìí, bàbá yẹn sọ point kan, ó dẹ̀ tún jẹ mọ́ ara àwọn point tí n tí mo tún gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí náà, pé ibikíbi tẹ́ ẹ bá ti rí Nigeria Army Barrack àbí tẹ́ ẹ rí kinní kan, police àbí DSS àbí kinní kan, ẹ má rò pé fún ààbò náà wà. Wọ́n ní wọ́n jọ ń ṣiṣẹ́ hand to àbí ṣé hand to hand ni àbí hands in hands, èmi ò mọ̀, ẹ mú kan nínú méjèèjì. Ẹ jẹ́ ká gba ìpè yìí. Ẹ bá mi, ẹ jọ̀ọ́, ẹ ló wà bí tẹ́ ti ń gbọ́ mi ká lè gbọ́ yín.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ṣe. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹgbẹ́ mi náà kúrò ní speaker, ẹ jọ̀ọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ kan fún yín.
Ok sir.
Ẹ jọ̀ọ́.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ó yé mi. Ok.
Kí ni orúkọ yín? Kí n fi save number yẹn. Ok, màá get back sí ní tá a bá ti parí ètò. All right sir, ẹ ṣeun. Orílẹ̀-èdè mi á dúró. Ẹ má bínú, ẹ jẹ́ n take àwọn kíní yẹn down ká má lọ gbàgbé, ó wà important. Torí ìyà yìí ti pọ̀ jù, Odùduwà Republic á dúró, òmìnira á dé. Ẹ wò ó, n tá à ń sọ yìí kì í má ṣe kékeré. Ẹ jẹ́ n sáré pé bàbá mi yẹn kán parí ọ̀rọ̀ wọn. Network ni ò jẹ́ kí wọ́n lè parí ọ̀rọ̀ wọn o, ká wá tún gba ìpè àwọn èèyàn wa. A ní ọ̀rọ̀ àwọn ajínigbé yìí, bí ó lè bí ikú ilé ò pani, tòde ò lè pani ni. You are wasted. Ah, ẹ má bínú ọmọ bàbá mi, ò lè fi data yín ṣòfò. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ rí pé àwọn information, ẹ má bínú, ẹ má bínú sí mi. Báwo la ṣe máa fi data yín ṣòfò? A lè fi data yín ṣòfò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, ẹ pè wọlé, ṣùgbọ́n mo fẹ́ kí bàbá yẹn parí ọ̀rọ̀. Wọ́n ní driver tí wọ́n gbé nínú mọ́tò kejì tó wà níwájú wọn, driver tí wọ́n gbé, wọ́n ní ₦50 million. Wọn ò tí ì release ẹ̀ báyìí láti 5 days ago, wọn ò tí ì release ẹ̀. ₦50 million òun ni wọ́n ní kán mú wá. Ẹ jọ̀ọ́, bó bá jẹ́ company gan, ṣé company lè san 50 million ní àsìkò tá a wà ní Nàìjíríà? Ẹ wo church tí wọ́n ti lọ rape àwọn ọmọ Abẹ́òkúta yìí náà ni o, Abẹ́òkúta yìí kan náà. Governor, gómìnà Dàpọ̀ Abíọ́dún, wọ́n sì wà ń bẹ̀, wọ́n jókòó rẹpẹtẹ síbẹ̀ báyìí. Àti ẹ̀ gbọ́ wípé wọn ti ẹ̀ sí nílùú Ògùn State gan, òkè òkun ni wọ́n ti ń direct affairs ẹ̀yin ọmọ Ògùn State. Ń tá a gbọ́ nìyẹn, bójú òótọ́ bó jẹ́rọ́, ṣùgbọ́n etí ọba nílé, etí ọba lóko, wọ́n léèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Odidi gómìnà, òkè òkun ló ti ń control, ló ti ń direct affairs gbogbo ìpínlẹ̀. Kò òun gangan, báwo ló ṣe wá fẹ́ direct ẹ̀? Báwo ló ṣe fẹ́ tọ́jú àwọn tó wà lábẹ́ ìjọba ẹ̀? Ẹ ṣé kò wá ní yanilẹ́nu wípé nírú ìpínlẹ̀ bẹ́ẹ̀ náà náà ti ń bá àwọn ọmọ sùn nílé ìjọsìn, náà ń disvirgin àwọn ọmọ, náà ń kidnap lọ́tùn lọ́sì? Ẹ wo ibi ilé ìjọsìn tí wọ́n fi pákó kọ́, tí wò tiẹ̀ tí ì ní òrùlé, tí wọ́n tí ì ṣe dáadáa tán, ni wọ́n ní pé kéèyàn máa mú 10 million. Ṣó tiẹ̀ ti rí? Ó ti rí 10,000 gan lọ́wọ́ ná? Ṣó ní 10,000 lọ́wọ́? Dépò ká má tiẹ̀ wá sọ wípé 500,000 gan, wọ́n ní kó lọ mú 10 million wá. Ìgbà wo they work hand in hand? Ṣe ìyá mi ẹ, ìgbà wo la wá fẹ́ já kúrò nínú eléyìí? Ìgbà wo? Ẹ ṣeun bàbá mi Ọlámilékan. Ìgbà wo la fẹ́ já kúrò nínú gbogbo rádaràda yìí? Àwa la dẹ̀ máa gbára wa. Bàbá Awólọ́wọ̀ wo aríran ni bàbá Awólọ́wọ̀. Àwa la máa gbára wa. Tá a bá ń retí ọba, tá a ń retí ìjòyè, tá a ní gómìnà wà ní, gómìnà ń gbé ní òkè òkun, ẹ àwọn tó ń ṣe ìjọba lé lórí wọ́n wà nípìnlẹ̀ Ògùn. Ìyàwó gómìnà, kéèyàn má tara abiyamọ. A ṣe program kan láìpẹ́, mo sọ pé mothers cry. Ẹ lè gbọ́ káwọn obìnrin míì, tẹ́ bá ń retí àwọn obìnrin, àwọn abiyamọ, pé ẹ bá wa dìde, ẹ̀yin ìyá, ìyá míì gangan, ìyá títí tí ń jẹ̀ fún tí ń jẹ̀dọ̀ ni, tó jẹ́ wípé ẹ̀jẹ̀ ọmọ ni wọ́n fi ń ṣe agbára. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá gómìnà, àwọn ìyá lọ́ba, àwọn olórí, àwọn top top people, àwọn dignitaries yìí tẹ́ ẹ rí ọkọ wọn ní ibi ipò ńláńláńlá, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àwọn gangan ni wọ́n wà náà lọ gba agbára òkùnkùn náà, lọ wọnú náà, lọ wọ ẹgbẹ́ agbo ọ̀dájú tí wọ́n ti ọkọ wọn lẹ́yìn. Ẹ like wife like husband ní. Báwo lẹ ṣe wá máa ti irú ìyá báyìí, ìyá tó sọ wípé òun ti lọ gba àwọn ẹgbẹ́ ọ̀dájú, ó ti lọ wọnú ẹgbẹ́ gbogbo oríṣiríṣi kó lè ti ọkọ ẹ̀ lẹ́yìn, káwọn ọkọ ẹ̀ máa jẹ ìlú ń lọ, káwọn ọkọ ẹ̀ máa ṣìkà lọ? Ṣérú abiyamọ, irú èèyàn bẹ́ẹ̀ kò tẹ́ ń ṣàbíamọ. Ṣérú ẹ̀ lẹ́ máa wá pèpè kó wá gbà yín? Irú abiyamọ bẹ́ẹ̀ lẹ́ máa ní kó rorò mọ́dì, kó jáde síta? Àwa la máa gbára wa. Hello bàbá mi, ẹgbọ́n sókè, ìṣẹ́jú 2.
Hello.
Màmá mi ajé ìgbé máa tó pè yín o. Ẹ káàbọ̀, ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò wa.
Àkó ètò.
Ẹ ṣeun.
Àkó àtàrọ̀. Olúwa bá wa yanjú gbogbo ẹ̀ sí káfẹ́.
Àmín.
Ṣé rí ara problem ta ní pẹ̀lú Yorùbá Nation wa? Tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa táwọn pariwo ẹ̀, àwa tí a sí around,
Ẹ bá ń kọ́ àwọn tó wà nílé, ẹ bá ń bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀, most ọ̀tọ̀ ní nǹkan tó máa ń sọ. Ó máa ń jẹ́ bànújẹ́ fún mi pé at least ẹni tó ti kúrò ní Nàìjíríà, kò sí ó kò sí ni ó ń better. Kò sí irú iṣẹ́ tó fẹ́ máa ṣe ní Nàìjíríà, kò sí fọkàn balẹ̀.
Màá pè ń padà, màmá. À ń gbọ́ yín.
Kò sóúnjẹ gidi. Tó tẹ́ bá tún wá ń bá wọn sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn á máa sọ̀rọ̀ ní sọ̀rọ̀ pé ní pé nǹkan tó sì ń ṣẹlẹ̀ yẹn, nípa wa tá a wà ní outside, àárí nǹkan kan, wípé àkíní, wípé àárí nǹkan kan. Kò yí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tá a fẹ́ gbé yẹn gbà láti jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà outside, ká máa communicate àwọn èèyàn wa tó wà nílé, ká máa sí wọn létí. Because báwa ṣe ń ráyè, tá à ń ráyè communicate lórí social media, tá à ń ráyè wo program, ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí wò, wọn mọ nǹkan tó, ọ̀pọ̀lọpọ̀ ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Táwa náà bá ń communicate wọn, tá a bá ń bá wọn sọ̀rọ̀, tá à ń jẹ́ kó yé wọn pé à, ìwọ lọ wo nǹkan báyìí, wàá gbọ́ nǹkan tá à ń sọ ń bẹ̀, lọ wo nǹkan báyìí, wàá gbọ́ nǹkan tá à ń sọ ń bẹ̀. Mo try láti máa ṣe kinní yẹn torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, ojú wọn sì dúdú. Tó ẹ even ẹni tó wà educate, tẹ bá ń bá wọn sọ̀rọ̀, ẹ máa rí pé wọn like kò sí àyè púpọ̀ fún wọn láti máa rí fóònù lò báwa ṣe ń rí lò, báwa tá a wà outside. Kò sí most ẹni tó yẹ pé kò tí ì jẹun, orúkọ ìbá data tó ṣe kò lè fi wo live program, kò lè, wọn rí náà rí gbogbo nǹkan, most nǹkan tó ń ṣẹlẹ̀ wọn rí náà wọn lẹ́yìn news rédíò tán bá ń gbọ́ ẹ̀dẹ̀ máa news rédíò ní wọn á sọ̀rọ̀ nípa anything tó jẹ mọ́ nǹkan báyìí. Káwọn èèyàn wa kán máa try láti máa communicate àwọn èèyàn wọn, kán máa even ẹni tó bá lè try láti download irú àwọn fídíò báyìí, tó bá tí live program bá tán, tó bá lè try tó lè download
Tó máa ṣe short, short, short.
Yá, àbí tó ká máa share sí timeline àwọn èèyàn wa láti máa jẹ́ pé àwọn náà ń rí wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ ṣeun, ẹ ṣeun, bàbá mi.
Honestly speaking, most because tí n bá ń communicate pẹ̀lú àwọn friend mi àbí most wọn ó rí pé wọn still yet like kíní yẹn sì kò tí ì clear most Tó bá jẹ́ pé àwọn tó wà ní Tó bá jẹ́ pé àwọn tí
Ó yé mi, ẹ gbọ́. Ẹ jẹ́ kí n kí yín lẹ́yìn, bàbá mi. Ṣe rí bàbá wa kan kọ nǹkan kan sójú kinní sìn yìí, ká lè fún ẹlòmíì náà láàyè. Wọ́n ní the best solution to carry those who are in Nigeria along is through radio. A dẹ̀ máa mọ́rọ̀ ba ẹnu yìí pẹ̀lú gbogbo ohun tẹ̀yin náà sọ yẹn, a nílò ẹ̀ gidigidi ni. Ẹ ṣeun gan, thank you for that contribution. And inú mi dùn pé aláwọn èèyàn bí yín tó ń bá wa nírú èrò bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ̀ dẹ̀ ń ṣe. Ẹ ṣeun gan. Ẹ jẹ́ ká tún gba ìpè ẹlòmíì. Thank you, sir.
Ọlọ́run.
Hello.
Hello, hello.
Hello, sir.
Hello.
À ń gbọ́ yín, bàbá mi.
Ṣe rí nǹkan tí Kọ́lá yẹn sọ, nǹkan tí Kọ́lá yẹn tó kàn láti nǹkan tí wọ́n ń sọ. Problem ni wípé àwọn èèyàn tó wà nílé, wọn ò ní access sí information bí àwa ta wà ní outside. You understand? Gbogbo network tó wà Nàìjíríà kò gbádùn. Àti ra data ogun ni. Ṣé èèyàn tó ti jẹun kánú ló fẹ́ ra data ló lè wo program ní, ló lè wo live program, a full live program? So many factors ó wà lára nǹkan tó wà fẹ́ tàwọn tó wà nílé yẹn, and iṣẹ́ yẹn, ìyà yẹn làwọn politician yẹn fi ń take advantage àwọn èèyàn tó wà nílé. Èèyàn tó bá kúrò nílùú yẹn nìkan ló máa mọ̀ pé inú ìyà lòun wà, inú ìyà náà bí òun sí. Pé Nàìjíríà kì í ṣèlú compared to other country, pé Nàìjíríà kì í ṣèlú.
Ẹ ṣeun.
So nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká gbàgbé lórí àwọn èèyàn tó wà nílé, bóyá wọ́n gbọ́ o àbí wọn ò gbọ́ o, bóyá wọ́n gbà o àbí wọn ò gbà. Ẹ jẹ́ káwa ká gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ tiwa gangan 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 gangan, òun ni the necessary things tá a gbọ́dọ̀ ṣe. Àwa tá wà ní outside, ẹ jẹ́ káwọn bá ṣe máa coordinate ara wa, kí each country kó ní account, káwọn èèyàn máa fowó síbẹ̀. It will go a long way in this struggle for us. Ó máa help wa gan. Àwọn tó wà ní, ẹ jẹ́ ká fi wọ́n síbẹ̀.
Ẹ ṣeun.
Àwọn tó bá ready àti ṣiṣẹ́ nílé, tó ready àti dìde nílé, ẹ jẹ́ kán dìde, káwa fún wọn ní support. Ní Èkó yẹn, Àwọn tó wà lẹ́kọ̀ọ́, wọ́n ti brainwash gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ débi pé wọ́n ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ Yorùbá nation.
Ó dáa.
Ṣé ẹ understand? So àwọn tó bá jẹ́ ọmọ ọkọ tó bá wúlò, tó bá mọ̀ pé kíní àwọn fẹ́ ṣe fún fatherland wọn, kọ́ dìde ń bẹ̀, ẹ ká fún wọn support. So ìrìn àjò táwa máa rìn, ìgbésẹ̀ táwa máa gbé, gangan gangan gangan, òun ló wà necessary báyìí.
O ṣeun, bàbá mi. Ẹ fún mi ní first name yín kí n fi save number yín, màá get back sí yín. Gbogbo wa náà la máa jọ ṣiṣẹ́ papọ̀.
Mo send message kan sí yín, but ẹ tí ka message yẹn. Tẹ́ bá ti rí message yẹn, voice note yẹn ó pọ̀ báyìí.
Ok, màá Ok, màá ṣe tí n bá ti ṣe tán.
Èmi ni mo send. Mo send ẹ̀ sọmọ Lúkà náà. So ìgbà tí mo send ẹ̀ sí yín tí kò lọ, tí mo rí pé ó dàgbé kò tick blue, ẹ̀mí kò blue tick, mo wá send ẹ̀ sọmọ Lúkà. But ẹ lọ wo message kan tó wà lórí message yín, ó pọ̀ ń bẹ̀. Tẹ́ bá ti rí message yẹn, ẹ̀yẹ kan pè mí, mi ò fẹ́ dárúkọ mi lórí
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
All right, ma.
Ẹ ṣeun. Orílẹ̀-èdè ní á dúró. All Yorùbá indigene, let us unite together now before it's too late. Ọ̀tọ̀ ọ̀rọ̀ ni bàbá wa yẹn sọ. Ẹ wò ó, a ní à ń pe kínní ni. Ẹ má bínú, bàbá mi yẹn, máa pè yín. Ẹ jẹ́ kí agbékọ̀ ìyá wa yìí, wọ́n ti ń pè wá tipẹ́tipẹ́. Ẹ wo bàbá yẹn ní kó tó late, kí ó tó late, pé a ní láti wá nǹkan ṣe sí i. Ẹ̀yin bàbá ni mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin bàbá wa, bàbá wa Bánjí Akíntóyè, kò ní sú yín o, kò ní rẹ̀ yín, àgbà yín á dalẹ̀. Bàbá wa Adéníran, gbogbo ẹ̀yin tẹ̀ ń tiwájú wa nínú kinní yìí. Hello, màmá wa.
Ẹ jẹ́ ń bá yín dá sí nǹkan tó wà nílẹ̀.
Ẹ bá wa dá sí i.
Dàpọ̀ Abíọ́dún wà ní Nàìjà, but ohun tó yà mí lẹ́nu ni wípé Building yẹn bẹ́ẹ̀ nígbà tí building Ìkòyí yẹn
Ok, ó wà Naija báyìí. Because àwọn kan sọ wípé ó wà ní òkè òkun.
Mi lẹ́nu, ẹ máa gbọ́ ohun tó ya èmi lẹ́nu tí mo fi mọ̀ pé ọ̀tá wa làwọn tó wà lórí oyè yẹn ni wípé nígbà tó sọ pé building nígbà tó sọ pé building collapse ní Ìkòyí, ó lọ sí Ìkẹ́nnẹ́, ó lọ kí bàbá ẹni tó ní building yẹn. Wọ́n sọ fún pé wọ́n rape ọmọ 15 àti 16 nínú Abẹ́òkúta yẹn. Gbogbo ayé ló gbé. Dàpọ̀ Abíọ́dún ò tọ̀ kọ̀ọ̀kan sí. Àwọn people yìí máa burú o. Ó lọ kí ẹni tí building tó fọwọ́ rẹ̀ bí nǹkan tó fọwọ́ rẹ̀ kọ́ nǹkan tó collapse ní
Ẹ fetí sọ̀rọ̀ tí màmá wa yìí ń sọ o, ẹ fetí sí ọ̀rọ̀ tí màmá wa yìí ń sọ.
Ó lọ ṣàánú bàbá yẹn, ó lọ kọ́ ẹ̀dùn bí àbí kí ló ti pè ní Yorùbá. Wọ́n jẹ́ sọ fún ẹ pé àwọn Fúlàní rape ọmọ 15 àti 16. Kò jẹ́ bọ́tà, kò statement, kò ṣe statement, àbí àwọn tó tún jẹ́ dé, àwọn tó tún wà nínú gọ́ọ̀mẹ̀ntì òkú sọ̀rọ̀. Wọ́n lọ sọ pé kidnap èèyàn. Ah, máa yẹn ló burú jù o. Dàpọ̀ Abíọ́dún yẹn ló burú jù o. Bá ṣe bá wa ní situation yẹn níjẹ̀bú yẹn kò yé mi. Báwo Ògùn State ṣe bá wa lọ́wọ́ ẹ tó burú yìí? Tí building yẹn kọ̀ láti jẹ́ pé àwọn ló fa àwọn kókó tó pọ̀ síbẹ̀.
Ó lọ ká àwọn billionaire. Ẹ mọ̀ pé ìyá mi, ẹ mọ̀ pé billionaire làwọn yẹn, billionaire làwọn yẹn.
Àwọn ọmọ tó wá rape, tó sọ pé disvirgin wọn, Fúlàní méjì mẹ́ta ló gbá, mẹ́rin ló bá kọ̀ọ̀kan náà, ọmọ 15, 16 yẹn sùn. Àgbọ̀ statement láti government house.
Terrible.
Ibi tá a bá wa dé nílẹ̀ Yorùbá yìí, Ọlọ́run bá ló máa kó wa yọ o. Ṣé bá bí àmọ́ lòun náà ṣe fáwọn ọmọ ẹ̀, wọ́n á ṣe fáwọn ọmọ Dàpọ̀ Abíọ́dún láì ṣe Èdùmàrè. Mi ò mẹ́tọ́ máa fẹ́ rape wọn, anybody tó nǹkan táwọn ọmọ tó ń go through yẹn, gbogbo family Dàpọ̀ Abíọ́dún lá go through.
Àmín.
Ìyàwó ìbákò tún lè sọ̀rọ̀. Báwo la ṣe débi tá a dé nílẹ̀ Yorùbá yìí torí Ọlọ́run?
Ẹ̀yin náà tún ríbi tí ẹ wo bàbá wa tá a gbé wá tán wá sọ experience wọn pẹ̀lú àwọn kidnappers. The same Ogun State yìí náà tún ní o.
Ẹ bá rí nígbà tí kinní yẹn collapse, wèrè atókù máa kú àmọ̀nà òun máa lọ. Tinubu náà lọ sí building yẹn. Gbogbo wọn, gbogbo àwọn tó fọfíṣì lọ sí building yẹn, tó bá lè sọ pé wọ́n rape àwọn ọmọ yín, àbọ̀ kidnap àwọn ọmọ yín, àbọ̀ pa àwọn ọmọ yín, ẹ jẹ́ dákẹ́.
Àwọn ọmọ Yorùbá ni ò tí ì mọ nǹkan tó yẹ kí màmá mi, ẹ ní sùúrù. Àwọn ọmọ Yorùbá gangan, wọn ò tí ì mọ nǹkan tó yẹ kán máa ṣe ni, torí pé wọ́n ní tí wọn àbá tí ì finá jó ara lé ẹni, kò ní mọ bó ṣe rí lára. Tó bá jẹ́ pé wọ́n ti mọ̀ ọ́ lára ni, kò lè dẹ̀dùn wá, torí pé ìmí inú wọn náà, orí àga tó gùn, ẹ mọ àwọn ẹ̀mí Lára àwọn nǹkan nù ilé ẹ̀, àwọn ọmọ nù ilé ẹ̀, àbá ọmọ tó bí gangan tó ti fi ṣe àtẹ̀gùn sórí àga tó gùn. Ẹ wò ó, ìyá mi, tí Yorùbá bá ṣetán láti gbara wọn, I believe we know what to do.
Ok, Mr. Adéjọkẹ́, ṣé kí n wá sọ kankan tó last sí nǹkan tí n fẹ́ sọ yìí?
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, Chief Olóyè Sunday Igboho, wọ́n níyàwó ní Germany, wọ́n níyàwó ní Canada. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pa àwọn ìyàwó méjèèjì, kọ́ mú lọ́yà ní Canada. Ẹbí ọ̀fẹ́ dúdú mọ́ o, tó dúdú lọ́dà dúdú o, kọ́ mú lọ́yà funfun kan. Wọ́n dẹ̀ mú lọ́yà funfun kan ní Germany tó kọ́ wá gbé case wa wá sórí Facebook, kí lọ́yà wá sọ yìí tó fẹ́ gbà lọ́wọ́ wa, kọ́ bá lọ pa Sunday Igboho lẹ̀, torí àwọn lọ́yà yẹn á fi òfin wé dé Republic of Benin. Torí pé lọ́yà dúdú lẹ̀ ń lò lẹ́jẹ̀ tó ń lo lọ́yà kọ̀ọ̀kan lọ́ṣẹ́ ní wa sí o, lọ́ṣẹ́ ní wa jẹ o. Tó bá wá question Republic of Benin pé kí ló tó ṣe mú Sunday Igboho dání.
Mo ti take ẹ, mo ti note ẹ̀ down.
Law Republic of Benin tó lè máa lọ against gọ́ọ̀mẹ̀ntì Benin pé ṣe bí wọn náà ti ṣe léèrè, ṣe bí France ò mẹ́ fún wọn ní Benin nígbà tó fẹ́ bẹ́ẹ̀. A nídìí lọ́ọ̀yà bẹ́ẹ̀ yẹn. Ẹ má bo ọ̀rọ̀ olóyè Sunday Igboho mọ́. Ẹ bá wa tú àṣírí wa sórí pẹpẹ lé Facebook, ká lè mọ bá ṣe máa gba báyẹn kò nínú ibi tó wà yìí, ká lè mọ bí a ti máa dáwó. Ẹ lọ negotiate pẹ̀lú àwọn lọ́ọ̀yà méjèèjì yẹn, kó bá wa ṣe case ká fún ọ lówó kẹ́lẹ́ lẹ́ni máa lọ. Ẹjọ́ tó ọlọ́mọ fọlọ́n bẹ́ẹ̀.
Ó dáa, mo ti note ẹ̀ down.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun, thank you, ma.
Ẹ ṣé, ó dàbí.
Ara àwọn abiyamọ nìyẹn, ara ọmọ tàwọn. Ẹ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ tí ò pààyàn, kò jalè, kódà gbogbo àwọn ọmọ tó jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, the failure of the government of Ọ̀yọ́ State ló render so many lives, ló render àwọn homeless sábẹ́ bridge, tí wọ́n ń ṣàgbèrò, tí wọ́n ń ṣe jàgídíjàgan káàkiri. Olóyè Sunday Adéyẹmọ, this same person, òun ló lọ kó àwọn ọmọ tó ń tọ́jú wọn, tó fún wọn láṣọ, tó gbogbo aláṣàrí fídíò yẹn. Ẹni yẹn ló tọ́ kí wọ́n fi sínú ẹ̀wọ̀n. And everybody is saying like pé ó ń ṣe entertaining kiri, ó ń ṣe káàkiri. Ẹ̀yin bàbá yẹn náà ń sọ, àwọn Afẹ́nifẹ́re kan wọ́n náà kóra wọn jọ o, wọ́n ní wọ́n sọ wípé ẹ bàbá kan tiẹ̀ jáde, èmi ò mọ̀ ẹ, wọ́n sọ̀rọ̀ tí ò dùn lẹ́nu. Ohun tí gbogbo wọn tiẹ̀ wá gbẹ́nu lé lórí bíi pé owó tí gbogbo àwọn agitator gbà o, kí wọ́n wá ṣ account. Ẹ dákun torí Ọlọ́run, kí ló ṣe kan lèmọ́mù ṣe kan ta ajá ṣe ti kan ti lèmọ́mù? Ẹ bá mi ìmọ̀ òwe yẹn, ẹ bá mi parí òwe ẹ̀yin tẹ́ ẹ mọ̀wé. Kí ni ti ajá àti ẹlẹ́dẹ̀? Kí ni ṣé lèmọ́mù àti ẹlẹ́dẹ̀, ṣé wọ́n ní nǹkan kan ṣe papọ̀? Ẹ ń béèrè owó, owó tẹ́ ẹ̀ dá, ẹnì kan ṣ account. Ẹ̀yin tí ẹ mọye tí wọ́n dá owó ni, èló lowó táwọn èèyàn gan ń gbé sílẹ̀ gan? Ah, mo máa yan àwọn ìran bí òbò. Bàbá mi, ẹ gbóhùn sókè, ẹ má jẹ́ kí n tiẹ̀ tún mú kán kí n mẹ́nu lọ síbẹ̀ yẹn rárá. Kánú tó ń pariwo, tó ń tú gbogbo àwọn àṣírí ibi tí ìjọba ogun ò bá, in fact, Nàìjíríà ò bá ti panu tí ò bá ṣe pé àwọn tó ti tú àṣírí síta. Ẹgbẹ́ ṣíńkó ẹdè mọ́lẹ̀, ẹ láwọn ni terrorist. Gumi ń jáde lójoojúmọ́, ó mà panilẹ́kún gan. Ṣáwọn bàbá yìí náà, ṣé ẹ̀rù ikú náà ló dẹ̀ bà wọ́n débẹ̀? Gumi ń jáde lójoojúmọ́, ó tún sọ wípé kí wọ́n máa fúnlẹ̀ ṣe máa kà síta fún wa. Ó ní tí wọ́n bá fún bandit nílẹ̀, àwọn terrorist, tí wọ́n bá fún wọn ní ilẹ̀ ẹ, tí wọ́n fún wọn lówó, tí wọ́n fún wọn láwọn nǹkan kan, pé ìlú ò ní rọgbọ fún wa. Ṣé ìlú wa ń rọgbọ? Ẹ̀dẹ̀ káwọ́rọ̀. Ẹ ṣeun bàbá mi, ẹ gbóhùn sókè.
Ẹ ṣe, àǹtí mi. Ẹ má bínú, mo ti pè lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí màmá yẹn sọ lẹ́ẹ̀kan yẹn ni mo fẹ́ nípa ọ̀rọ̀ gómìnà. Ṣe rí gbogbo àwọn gómìnà tó wà ní ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá, olórí burúkú ni wọ́n. Olórí burúkú tó tó wọn ò sí, yàtọ̀ sí Ondo State tí mo rí fàyọ díẹ̀. Torí mo mọ̀ pé òun nìkan mo rí tó ń ṣiṣẹ́ lórí àwọn Àmọ̀tẹ́kùn tó ń lò wọ́n. Ẹ sọ fún mi, other state tó kù, ibi mélòó náà ti àwọn Àmọ̀tẹ́kùn ti ń ṣiṣẹ́? Wọ́n kàn fẹnu jẹ́ kínní ni wọ́n fún àwọn people yẹn láàyè láti ṣe anything. Àtijọ́ tán ti sọ̀rọ̀ nípa open grazing yẹn sìn, tí Ondo State governor tó ti bẹ̀rẹ̀.
Bàbá mi, ẹ bá wa béèrè wípé kí ló dé tí àwọn governor yòókù, níbi tí wàhálà tẹ̀ tí wá tó jẹ́ pé wọ́n kàn ń gbéyàn anyhow, wọ́n kàn ń ṣe atrocity anyhow, kí ló dé tí wọ́n tẹ̀ wá ṣe anything, tí wọ́n gbé gbèsè ẹ̀rọ kàn tẹ̀ kó jẹ́ pé àwọn Àmọ̀tẹ́kùn náà làwọn náà máa gbé dìde, àbáwọn vigilante, àbáwọn anything? Kí ló dé tí wọ́n ṣe anything about security?
Àní olórí burúkú ni wọ́n, àpò ara wọn náà ń dù. Wọn ò dù láti anybody.
Bàbá wa Bashiru tí ń kí yín lẹ́yìn wọn lólórí burúkú ni wọ́n.
That's why tí Táwọn ọmọ Yorùbá fúnra wọn gbọ́dọ̀ dìde, kán dìde, kán gbé security tí wọ́n fúnra wọn dìde ní state kọ̀ọ̀kan. Tó wá jẹ́ pé owó ni, káwọn kan bẹ̀rẹ̀ sí í dáwó, kán máa fi sponsor wọn. Ẹ jọ̀ọ́, nǹkan tá a máa ń ṣe lórí nìyẹn. Ẹ má fi ẹ ká má fi gbọ́kànlé àwọn gómìnà o. Àwọn gómìnà yẹn, ẹ wo, kò sí nǹkan tó kàn wọ́n. Wọn fẹ́ mọ̀ bí
Ká kúkú tiẹ̀ mẹ́nu kúrò lọ́rọ̀ wọn gan, ká mẹ́nu kúrò lọ́rọ̀ wọn.
Ẹ wo nǹkan tí màmá yẹn sọ lẹ́ẹ̀kan pé ilé tó collapse ló lọ ń kí wọn, but àwọn ọmọ tó ń rape yẹn, kò sí nǹkan tó kàn pẹ̀lú ẹ̀ ní state tiẹ̀.
Ọ̀rọ̀ ńlá ni wọ́n sọ yẹn o, ọ̀rọ̀ ńlá.
Nǹkan tó ṣẹlẹ̀ lóògùn, nǹkan tó ṣẹlẹ̀ lóògùn àti Ọ̀yọ́ kì í ṣe nǹkan kékeré. Àwọn èèyàn, nǹkan táwọn èèyàn pass through, àwọn abúlé míì tó jẹ́ pé gbogbo èèyàn tí wọ́n ti vacate ibẹ̀ ẹ́ lábúlé míì. Ẹ jọ, ẹjọ́ wo la fẹ́ ṣe yẹn dà?
Ẹ ṣeun, bàbá mi.
Wífù wọ́n lẹ́sìn báyìí, wọ́n sáré 22,000, 22,023. Nǹkan tó wà lọ́kàn wọn ni yẹn sìn.
Ẹ ṣeun, jẹ́ kí n tún fẹ́ lòmíì ní time láti
Ẹ ṣe, Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á gbàdúrà wa.
Àmín. Hello, bàbá wa. Hello, bàbá.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Dára fún yín o, kò ní bàjẹ́ fún yín.
Àmín, àṣẹ Òdùmarè.
Ṣé ẹ rí ìyá mi? Ìran Yorùbá náà ló kówé náà pé látọ̀nà jíjìn ló lójú jíjìn tí ń mú ẹkún ẹ̀ sùn. Tá a bá dẹ̀ ń sunkún, àmọ́ ríran. Ṣé ẹ rí àwọn tó yẹ kó wà ní ipò nílẹ̀ Yorùbá kó ló wà ní ipò? Òun ni ìyá fi ń jẹ wá. Mo bẹ́yẹn kan sọ̀rọ̀ lánàá, ó ní èpè àwọlé, èpè àwọlé kọ́. Ẹ̀ẹ̀mẹyẹ ẹ̀jẹ̀ tí àwọn pípọ̀ yìí tálẹ̀ tó fi ń wá agbára, tó fi ń wá ipò. Máa Gúnmi ti sọ̀rọ̀, Gúnmi ò dẹ̀ sọ̀rọ̀ rí. Ohun tó bá sọ kó má ṣẹ. Wọn àti kidnap wa o. Torí pé ilẹ̀ wa tó fẹ́ gbà yẹ àti ń pa lówelówe fún àwọn ọmọ Yorùbá tẹ́lẹ̀. Àwọn lè rọ́ làwọn ọmọ ọba.
Ah, network má ṣe báyìí o.
Pa.
A gbọ́ yín mọ́, bàbá o.
Ilẹ̀ wo? Ilẹ̀ Yorùbá.
A gbọ́ yín o.
Ẹni.
A gbọ́ yín, ó ṣẹ̀ padà ń sìn ní ohun yín ṣẹ̀ padà ni.
Ẹ̀hẹ́. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni. Tá a bá dẹ̀ múra mà, ìpinnu wọn máa ṣe lórí wa. Torí pé a ní àwọn olórí tí ẹ̀mí wa ṣe pàtàkì lọ́wọ́ wọn. A ní àwọn àgbààgbà tó jẹ́ pé tó bá jí láàárọ̀ kùtù kí Yorùbá náà mú gbọ́, ṣùgbọ́n bí kò ṣe tara wọn nìkan.
Òótọ́ ọ̀rọ̀.
Mo ṣètò kan, mo ní Gúnmi ọmọlúàbí ni fún ìran ẹ̀. Torí pé iṣẹ́ tí bàbá ńlá bàbá wọn ṣe kù Gúnmi jẹ́ kan nínú àwọn tó ń promote ẹ̀.
ló fẹ́ complete.
Ó dúró ti ìran ẹ̀. Ṣùgbọ́n àwọn tó jẹ́ títí wa lẹ́nìí, ìṣubú Yorùbá ni gbogbo wọn wá. Ìṣubú Yorùbá ni. Torí tó bá jẹ́ pé wọn àwá ìṣubú Yorùbá, ohun tí Gúnmi sọ yẹn mà, majority of them ti kà nínú pépà, wọ́n ti rí. Ó yẹ káwọn náà sọ̀rọ̀ síta pé enough is enough. Wọ́n á dákẹ́ ni, torí pé wọ́n ti gbowó kókú lọ, kó àrùn lọ lọ́wọ́ àwọn Fúlàní. Ó ní wọn fi sọ̀rọ̀. Ìmọ̀ràn mi rèé, ó ní kálukú kó dìde sí ọ̀rọ̀ ara ẹ̀ o. Kí Yorùbá ó dìde sí ọ̀rọ̀ ara wọn o. Ká mọ̀ pé a ní àwọn àgbààgbà, ká mọ̀ pé a ní olórí. Torí tá a bá fi òjò àwọn bàbá yìí pè ká, a máa dìjẹ́ fún Fúlàní. Tá a bá dẹ̀ fẹ́ dìjẹ́ fún Fúlàní, à ń láti gbára wa. Ṣé ẹ gbọ́ mi mà?
À ń gbọ́ yín, àgbọ́yé.
Ọ̀rọ̀ wa kọjá ọba kan fẹ́ sọ̀rọ̀, àwọn ọba ilẹ̀ Yorùbá. Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín, bàbá, bàbá mi, à ń gbọ́ yín. Kí wọ́n parí ọ̀rọ̀ wọn yìí. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi. Orí ètò tá a wà lónìí náà ni bó ṣe ń lọ o nípa.
Hello, ìyá mi.
À ń gbọ́ yín, bàbá.
Kí ló ń ṣẹlẹ̀?
À ń gbọ́ yín, bàbá Èkìtì, à ń gbọ́ yín. Ṣé ẹ gbọ́ wa ni? À ń gbọ́ yín.
Wọn ò fẹ́ kí n sọ̀rọ̀.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, àwa ń gbọ́ yín.
Ẹ ṣe, ìyá mi. Wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá báyìí náà ti ń gbé èèyàn. Wọ́n gbé èèyàn lógùn, wọ́n gbé èèyàn lọ́ṣun, to the extent àwọn Fúlàní ti wá introduce business yẹn sí àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wa. Àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wa náà ti ń gbéra wọn. We need to say no to them. Enough is enough. Kí Yorùbá ó jí jí òdodo. The only way, the hard way, Yorùbá nation. Á dẹ̀ mọ̀ pé àní ọba, èmi sọ, èmi ti ń sọ tipẹ́. Àwọn ọba yóò rí tiwa rò. Wọ́n tán rírò ní pé ọ̀nà àti ní jet, ọ̀nà àti ní limousine, tí a bá padà lẹ́yìn wọn, Ọlọ́run má jẹ́ kí Yorùbá kí kábàámọ̀ gbẹ̀yìn. A ní gómìnà, ẹ já dìde fún ọ̀rọ̀ ara wa. Àwọn wọ̀nyí fẹ́ kí ìran Yorùbá ó parun ni. Kò sọ́mọ wọn kankan ní ilẹ̀ Yorùbá. Èrè ìdí nìyẹn tí ọ̀rọ̀ wọn ò fi mọ múlẹ̀yà wọn. Ilé ọ̀rẹ́ wọn wó, gbogbo wọn náà lọbẹ̀, ṣùgbọ́n wọ́n kidnap ọmọ mẹ̀kúnnù, kò kàn wọ́n. Ọ̀rọ̀ yẹn wá dàbí pé nígbà tí ọmọ aláìní bá ń ṣàìsàn, wọn lọ lórí burúkú tún gbèsè ẹ̀ dé, ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ olówó ni, wọn á ní kó rọ́jú kó fomi tòrò ẹja sẹ́nu. Ọmọ Yorùbá, ẹja jíjí òdodo.
Ẹ ṣeun, bàbá mi.
Ọmọ Yorùbá, ẹja gba ẹ̀tọ́ wa padà. Ẹ ṣeun, màámi. Ẹ kú ètò.
Kẹ́ ẹ tó lọ, kẹ́ ẹ tó lọ bàbá, kẹ́ ẹ tó lọ bàbá, kí ni àwọn jíjí jíjí yẹn? Because mo ṣe ètò kan ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn kan sọ wípé káwọn èèyàn organize ara wọn street by street. Nísìnyí a ti ní àdúróde àwọn bàbá mọ́, àdúróde àwọn anybody mọ́, pé street by street kankan bẹ́ẹ̀ yẹn. Kí ni ẹ̀yin rò wípé ọ̀nà àbá tí ó bá jẹ́ pé tí ẹ̀ lè sọ lórí afẹ́fẹ́ ni, ẹ lè ṣẹnu pọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé
Mi gbọ́ tẹ́sán mà.
Ọ̀nà àbáyọ fún wa láti gbára, ọ̀nà àbáyọ fún wa láti gba ara wa, ọ̀nà àbáyọ fún wa láti gba ara wa.
Hello, Hello, ma.
Ah, ó mà dàbí pé network wọn yẹn ni kò ṣe kinní báyìí.
Oh my God.
Ṣé ẹ gbọ́ mi, bàbá?
Kí lẹ sọ mà?
Ṣé ẹ ti ń gbọ́ mi padà? Ṣé ẹ ti ń gbọ́ mi? À ń gbọ́ mi, ẹ jẹ́ ká gba ìpè ìyá wa. Hello ma, ẹ káàbọ̀ sórí ètò wa.
Hello. Ẹ ṣe púpọ̀, ẹ kú àtàárọ̀.
Ẹ rọra. Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí orúkọ yín, ọmọ ọba ni yín, kì í ṣọba ayé yìí nìkan, ọmọ ọba Ọlọ́run ọ̀gá ògo ni yín.
Kábíyèsí.
Á lànà, Ọlọ́run ó sì la ọ̀nà fún wa. Bó ṣe ń lànà fún yín, yóò máa lànà fún wa, yóò lànà fúnlẹ̀ Yorùbá, òun ló lùlànà.
Ọlọ́run la lànà. Àmín, àmín.
Orúkọ ẹni tí ń jẹ́ Jah. Ṣe rí ibi tí ọ̀rọ̀ wa dé, ọwọ́ Ọlọ́run náà ló wà. Ṣùgbọ́n èyí táwa fúnra wa máa ṣe ń bẹ̀ ló pọ̀, torí Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá bá wa ṣe ohunkóhun. Ẹ̀rù ilẹ̀ Yorùbá
Ìyá mi kọ́ la jọ pàdé ní Washington DC ni.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣeun mà.
Yes ma. Ẹ̀rù Yorùbá bà mí débi wípé a ò kíyèsára. Àìkíyèsára ohun tó dẹ̀ máa fà bá ilẹ̀ Yorùbá. Kọ́lọ́run má jẹ́ kí nǹkan ti bàjẹ́ tán kó tó yé wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí ni wọ́n ti pa kòsà tó ń kó àwọn nǹkan àlùmọ́nì ilẹ̀ wa, tó ń kó lọ sí China, táwọn tó ń kó lọ fáwọn Fúlàní, táwọn yẹn ń display oríṣiríṣi, àwọn ní góòlù, àwọn ní kinní kan, whereas ọ̀dọ̀ wa ni wọ́n ti wá ń wa gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ fàìfiyèsí ń wò wípé àwọn tó wà lórí ìjọba ń sìn, wọ́n ń wò wípé ibẹ̀ làwọn wà, táwọn bá dẹ̀ wà làwọn ó ṣe òfin kan ló dé àwọn lọ́wọ́. Excuse lọ́rọ̀ òfin o. Wọ́n mọ òfin tó tọ́ láti lò fún ara wọn kán lè máa kó ohun tán bá fẹ́ jọ. Ṣùgbọ́n Bíbélì sọ kinní kan, ó ní aṣiwèrè ènìyàn ń kó ọrọ̀ jọ láì mẹ́ni tí ó lò ó.
Kò mẹ́ni tí ó ná.
Lóòótọ́, ó tọ́ kí Dàpọ̀ Abíọ́dún kó lọ sympathize pẹ̀lú tí ilé wó pa, tó kọ́lé ẹ̀bìtì. Torí Bíbélì wípé
Béèyàn bá kọ́lé sórí iyanrìn kínkínní báyìí ni atẹ́gùn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ tàbí tójò òde. Wọ́n wá fẹ́ fọ̀rọ̀ di àwọn terrorist, wọ́n fẹ́ fi kẹ́wọ́ wípé wọ́n blast ẹ̀. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ohun tó kọ́ òun ló gbà. Ó kàn ṣe mí láàánú wípé àwọn tó kó bá làánú ṣe mí fún. Tó bá jẹ́ orílẹ̀-èdè tí ó gbádùn lórílẹ̀-èdè Nàìjíríà ni, ìdílé wọn, wọn ò ní bọ́ nínú gbèsè compensation tó máa san fún gbogbo ẹbí tó kú àti tó farapa nínú ilé yẹn. Yẹn number one. Ìyẹn kọ́ la wà lórí ẹ̀ láti sọ̀rọ̀ lónìí, ṣùgbọ́n ó dùn mí wípé òfin fọ́jú lórílẹ̀-èdè Nàìjíríà. Tóbi ẹ n tó dẹ̀ ń ṣe wọ́n tán fi lọ́ ń kí ẹni tí lé wó family ẹ̀ pa ni wípé àwọn gan ní investment nínú ilé tó wó yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ní iye tí ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ní ojú sí
Stakeholders ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n
Àti ẹ̀gbọ́yé agbọ́yé millions tí one apartment jẹ́.
Bẹ́ẹ̀, so wọ́n ti ní investment bẹ́ẹ̀. Ìkànnì àwọn èèyàn wa kan fara gbá, mi ò ní dárúkọ, ẹ̀gbọ́n ẹ̀ ló lọ sílé mọ̀rùpọ̀ náà fẹ́ lọ ṣe investment ni. Òun ló wà lára àwọn tó ló kú níbẹ̀ báyìí. Ìfarapa wọn yẹn, àkóbá tí wọ́n ń ṣe báyìí, ó ń bà wá tá a wà bí gan. Gbogbo rádaràda tó ń ṣe, ó ń bà wá tá a wà bí. The most unfortunate aspect, ohun tó burú jù bẹ́ẹ̀, ẹ jẹ́ n sọ Yorùbá tó mi fẹ́ bọ́ sórí òyìnbó, ohun tó burú jù bẹ́ẹ̀ ni wípé ṣe rí, wọ́n ti jẹ́ kí wọ́n ti fi ìpọ́njú àti ìṣẹ́ pẹ̀lú ìyà, wọ́n ti fi fọ́ àwọn tó wà ní ilé ní orí tí wọn ò lè ronú dáadáa mọ́. Téèyàn bá dẹ̀ ti lack, téèyàn bá ti ní òye wípé kinní yìí ò tọ́ kó rí ṣe ṣẹlẹ̀ sí mi, tó ti ń fara da ìyà lọ́jọ́ tó ti pẹ́, á ti di bárakú. Ìyà àti ìṣẹ́ yẹn ti wá mọ́ àwọn èèyàn wa lára. Ohun tó kù ní wípé kí là á jẹ ní èrò ọkàn wọn. Wọn ò wo kí lọ́jọ́ iwájú wọn ṣe máa rí. Nítorí èyí, kò sẹ́ni tó ń fetí sí wípé wọ́n ń gbéyàn, wọ́n rape èèyàn. Wọ́n ń gbọ́, ṣùgbọ́n tó pé kò kàn wọ́n, kò jẹ́ kàn mọ́ lọ́rùn. Tá a bá wo percentage àwọn tí nǹkan ń ṣẹlẹ̀ sí nísìnyí, a rí wípé tá a bá dá ìdá 100, ká pé gbogbo wọn lọ́gọ́rùn-ún, bóyá a rí 2% tí kìíní yìí ń ṣẹlẹ̀ sí. So kò tí ì rampant nílẹ̀ Yorùbá tó lójú tiwọn o. Wọn ò sì mọ̀ wípé èṣe sí ẹnìkan, èṣe sí gbogbo orílẹ̀-èdè ni. Ẹ̀mí ènìyàn wá jọ wọ́n lójú wípé ṣebí lágbájá ni, Ọlọ́run má jẹ́ ó bá mi. Àwọn tó jẹ́ aládùúrà, tó jẹ́ Christian, wọn á máa gbàdúrà, à á lọ church, á gbàdúrà. Lóòótọ́ lọ́lọ́run gbàdúrà, ṣùgbọ́n Ọlọ́run ò ní ká má ṣètò fún ààbò àyíká wa, torí àṣẹ tó kọ́kọ́ pa fún wa ni pé ó ní ẹ ṣọ́ra kí ẹ sì máa gbàdúrà. Ìṣọ́ra dẹ̀kún ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Èyí tá ó fi ojú ṣọ́ tí a ó mọ kí ló ń ṣẹlẹ̀ láyìíká wa, ó wà nínú ìṣọ́ra. Ìṣọ́ra wípé ẹ ṣe ààbò yí odi àdúgbò agbègbè yín ká, ó wà nínú ìṣọ́ra. Ìṣọ́ra wípé ẹ mú sùúrù, ẹ máa ṣètò bí béèyàn bá wá fẹ́ jà yín lólè, ń tẹ́ fi kọjú ìjà lójú ìjà kọ́, ó wà nínú ìṣọ́ra. Nípele nípele ni tí Bíbélì tó pè fún wa láwọn tó bá jẹ́ Kírísítíẹ́nì tó jẹ́ ìdí ìṣọ́ra jẹ́. Bíyàn bá wá nítorí wípé òun ń pe Ọlọ́run, Ọlọ́run ń dáàbò bò òun. Lóòótọ́, alágbára ni ó lè dáàbò bo ẹnikẹ́ni níbi gbogbo nígbà gbogbo. Ṣùgbọ́n tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sí èèyàn, torí kò sẹ́ni tí ìṣẹ̀lẹ̀ ò lè ṣẹlẹ̀ sí, tó bá jẹ́ pẹ̀lú tó ní ilé ìwòsàn tó péye tó máa gbé lọ, wọ́n lè dóòlà ẹ̀mí ẹ̀. Wọn ò ní ilé ìwòsàn tó péye lórílẹ̀‐èdè Nàìjíríà. Bọ́bọ́ wá ní kánáàtì àwa nílé ìwòsàn kọ̀ọ̀kan, kò sí títì tí wọ́n ó gbà kọjá. Ṣé gbogbo títì tí wọ́n ó gbà kọjá náà ní gbogbo ẹ̀ ti di gádígádá yẹn? Tó jẹ́ pé kìkì kòtò àti omi ọ̀fọ̀ ẹrọ̀fọ̀ àti ìbàjẹ́ ló wà ńbẹ̀.
tó kán tiẹ̀ tó délé ìwòsàn náà gan-an, Ọ̀nà gan tún ti dákún, ó ti dákún tara wọn.
Kan tó délé ìwòsàn, ènìyàn á ti gbẹ́mìí mì, á ti gbẹ́mìí mì. Àmúyẹn ká tó wá mú yẹn kúrò, kí tó bá délé ìwòsàn, ṣé ó lóògùn tí wọ́n lò fún? Ṣé wọ́n lóògùn bẹ́ẹ̀? Ṣé wọ́n láwọn nǹkan iṣẹ́, irinṣẹ́ gbogbo tó ń yẹ kó lò láti fi rescue ẹ̀? Kò sí. Ṣe rí ọ̀rọ̀ tó ń bẹ lórílẹ̀‐èdè Yorùbá nìsín tí Nàìjíríà fẹ́rẹ̀ bá wa ta kó ọrùn ta kọrùn ẹ̀ bọ̀, ó ga, ó kọjá bẹ́ẹ̀. So àwọn Dàpọ̀ Abíọ́dún, whatever torí tó ń jẹ́, gbogbo wọn yẹn, wọn ò lè ronú àwọn mẹ̀kúnnù nítorí ibi tí wọ́n ti ń ṣe tó ti jọ lẹ́gbẹ́ sí àwọn old school association.
Mummy wa, ẹ bá mi round up in one minute, àwọn kọ̀ ń wọlé ká tún lè fún wọn láyè.
Ohun tó ń ṣe, àwọn èèyàn ti sọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nù tá ó ṣe. Bó bá jẹ́ $5 $5 la máa dá sí a particular account. Àwọn ilẹ̀ Middle Belt on the east side wa, wọ́n ti rìn kọjá torí pé ọ̀nà pẹ́ tán ti ń bọ̀. Àwa náà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní gbégbèsè ibi tá ó ti ní àpò kan tí ó ṣọ̀kan tí a ó máa ṣe nǹkan sí. Mo dẹ̀ kí ìyá wa yẹn lẹ́yìn tó ní kán pe àwọn òyìnbó ní Canada àti ní kinní láti mú bàbá wa jáde. Ibi tá a náwó sí ni ò jẹ́ kí iṣẹ́ ó yọ o. Tó bá jẹ́ àárín àwọn òyìnbó la bá náwó sí, iṣẹ́ ò ti yọ, wọ́n ti mú bàbá wa jáde kúrò torí wọ́n ti fòfin tó lágbára pẹ̀lú gbogbo ẹ̀, wọ́n ti fi fa ọkùnrin yẹn yọ tí wọn ò lẹ́tọ̀ọ́ àti mú wọn dúró ní Benin Republic. Nítorí náà, Ọlọ́run á ràn wá lọ́wọ́, a ò ní yé gbàdúrà, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Ẹ kú iṣẹ́ o, ojú òní tí yín, àárẹ̀ ò sì ní mú yín. Ẹ kú àtàárọ̀.
A máa retí yín lórí ètò Mother's Cry, ẹkún abiyamọ. Ẹ máa retí ìpè mi láìpẹ́. Ẹ ṣeun mà. Tó, ẹ̀yin èèyàn mi, lórí ètò tòní, àní gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire kì í ṣe àkànpariwo lásán o. Nǹkan tó rí tó ń ṣẹlẹ̀ gangan òun là ń sọ̀rọ̀. Àwa náà ti gbọ́ lẹ́nu onípọ̀n lónìí láti ẹnu bàbá tí ó ṣe alábàápàdé àwọn kidnapper, nítorí tán bá rí àwọn èèyàn, wọ́n lè ní wọ́n lọ kó wọn ni, wọ́n kàn lọ parade àwọn kan, wọ́n kàn lọ gbé wọn wá, tí wọ́n kàn lọ sọ pé kinní kan. Ẹ̀yin náà ti rí bàbá yẹn, fídíò gan ni ẹ ti gbọ́ lẹ́nu wọn bí wọ́n ṣe ṣàgbákò wọn. Kọ́lọ́run má jẹ́ kán ṣàgbákò, ṣùgbọ́n Ọlọ́run kó wọn yọ. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa dá sí ìṣẹ́jú 2 lẹ́ní sà.
Bẹ́ẹ̀ni, èmi náà ti fẹ́ pẹ̀ because àwọn èrò pọ̀ tó fẹ́ pè. My own contribution ni pé gẹ́gẹ́ bí bàbá lẹ́kìtì, ànáwọn àgbààgbà ká mọ́ máa a ṣe ń promote wọn ni because wọ́n ti jẹ́ ká mọ ibi táwọn belong sí. So the only thing ni pé ká move on, train tí ò dúró tó ń lọ ni. So ká jọ tó lọ lọ́hùn. Bàbá yẹn pé àwọn tí wọ́n wà lamẹ́ríkà, a máa ní one account tó yẹ pé a máa dáwó àdá àwọn another UK, gbogbo wọn náà á ṣe bẹ́ẹ̀. So that's the only thing, because those people, they have plan B. Tó bá ṣẹlẹ̀ lísì, gbogbo wọn ló ní private jet, ọmọ bọ́ọ̀lì máa sá kúrò.
Kí ni ìmọ̀ràn tẹ́yin máa rí sí i? Ẹ mú fẹ́ ìmọ̀ràn láti ẹnu yín pẹ̀lú account tẹ mẹ́nu ẹ gbọ́, pẹ̀lú account tẹ mẹ́nu bà yẹn. Ṣe rí pé ó ti ju oṣù 6 ló tá a ti wà lẹ́nu one account, one account, tó yẹ pé tí wọ́n bá ti ń mú orí ẹgbẹ́ kan mọ́lẹ̀ nìkan á máa tú apá ẹ̀, wọ́n bá ṣe mú rí apá ìkejì mú nìkan náà máa di apá ẹ̀. Ṣé ẹ̀yin gbà pé tí wọ́n bá gbé any account wọ́n bá gbé sílẹ̀ báyìí, kí gbogbo wa, bóyá wọ́n fọwọ́sowọ́pọ̀ o, tí bàbá bá ti fi account sílẹ̀ báyìí, kí gbogbo wa máa lò ó?
Yes, tí bàbá ṣùgbọ́n àwọn ní leader, tí bàbá ti fọwọ́ sí, so kò sí nǹkan tí gbogbo afẹ́ dó ta fẹ́ dó máa ṣe mọ́. A ti mọ̀ pé bàbá tí ó ti endorse ẹ̀, so everybody á lè máa contribute sínú account yẹn. Ìgbà mélòó la fẹ́, because àwọn people yìí wọ́n ti surround wa.
Wọ́n ti surround wa o, kò ń ṣe kékeré o, kò ń ṣe kékeré o, kò ń ṣe kékeré o.
Ẹ̀wọ̀n ẹni oníyà ọdún gbẹ̀yìn, àlè gbẹ̀yìn lọ́wọ́ ẹ̀ because àwọn ní ammunition, ní gbogbo nǹkan, but kọ́lọ́ Ọlọ́run á kó wa yọ pẹ̀lú wọn.
Àmín, àṣẹ.
So that's my own contribution. Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa. Ah, bàbá mi Wo TV, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tí ẹ bá ṣe ń wọlé, tí ẹ tí ì bá wa pàdé, tí ẹ tí ì bá wa bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, ẹ lọ tún wò láti ìbẹ̀rẹ̀. Ẹni tí ó jẹ́ victim kidnapper òun la gbé wá kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu wọn pé kidnapping ní ilẹ̀ Yorùbá, ó rí lò, kì í ṣe ṣeréṣeré.
Káàkiri ilẹ̀ Yorùbá, òun ló sì ń ṣẹlẹ̀ káàkiri tí wọ́n ń demand fúnra wọ́n, ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, owó tán tún máa tún fi ra ammunition, owó tán tún máa tún fi ra ohun ìjà. Ẹ wo àwọn kan tán gbámú tí wọ́n ń kóra wọn bọ̀ láti odidi north, wọ́n ń rura wọn bọ̀ wá sí, wọ́n rura wọn bọ̀ wá sí ilẹ̀ káàárọ̀ òjíire. Wọn ò dúró ní north kan máa kó ara wọn lọ. Wọ́n ti kó àwọn Haúsá tó ń bẹ̀. Ilẹ̀ Yorùbá ló kàn báyìí, torí pé kí ni? Ilẹ̀ gangan ni target wọn tán fẹ́ gbà. A dẹ̀ tún ti gbọ́ lẹ́nu Gúnmi, ìyá mi, mò ń bọ̀, ẹ ṣáà fún mi ní ìṣẹ́jú kan. A tún ti gbọ́ lẹ́nu Gúnmi lẹ́nu àná sẹ́ni wípé àní tẹ́ ẹ̀ bá fún bandit ní ilẹ̀, owó àti gbogbo nǹkan bẹ́ẹ̀, ilẹ̀ gangan ní target wọn. Wọ́n nílùú ò ní rọgbọ. Ẹ̀yin náà dẹ̀ ti mọ̀ pé wọ́n ní bàbá Èkìtì ti sọ ọ́. Mo dẹ̀ ń kí wọn lẹ́yìn. Tí Gúnmi bá sọ nǹkan, òótọ́ ló gbámú o. Àwọn ò sì ń dalẹ̀ ara wọn. Ọmọ Yorùbá, a ó ti ṣara wa sí. Ẹgbọ́n sókè, màmá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀, sister mi, ẹ kú ètò.
Ẹ ṣeun mà.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun.
Ọlọ́run á jẹ́ kíṣẹ́, Ọlọ́run á fi iṣẹ́ yìn wá o.
Àmín, àmín.
So lórí ọ̀rọ̀ ààbò náà ni mo fẹ́ bá yín dá sí. Nǹkan tí bàbá lẹ́kìtì ń sọ, ṣe mọ̀ pé ojoojúmọ́ náà ń sọ. Gúnmi, nǹkan tó bá sọ ló máa fara mọ́, ó dẹ̀ ti wọlẹ̀ sí wa lára. Ẹ rántí ìgbà tán lọ sí Gàngàn tó lọ ń ṣe fídíò pé àwọn wà, àwọn mọ ọ̀nà táwọn lè gbà wọlé sí yín lára. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So káwa náà wá bá ṣe máa ṣe security ara wa. Ká má dúró de àwọn ìjọba. Because àwọn ìjọba, tara wọn náà ń dù. Tó bá máa fi di 2022 sìn, gbogbo nǹkan tán ní ní plan, wọ́n máa execute ẹ̀. So káwa náà wá bá ṣe máa ṣe. Ṣẹ́rá account yẹn, ó ṣe kókó ní àsìkò tá a wà yìí. Tó bá gbé account sílẹ̀, àwọn tó bá fẹ́ dáwó kán dáwó. Àwọn ẹlẹ́gbẹ́jọgbẹ́, ẹgbẹ́ ẹlẹ́gbẹ́jọgbẹ́
Àbí kò sí káyé má sọ̀rọ̀, àbí sister mi, kò sí káyé káwọn èèyàn má sọ̀rọ̀. Èèyàn tó bá dúró lórí òtítọ́ ni kó mọ̀ pé orí òtítọ́ lòun dúró sí, kán gbé sílẹ̀. À ń gbọ́ yín mà.
Àwọn ẹlẹ́gbẹ́jọgbẹ́ yẹn, mo fi pé gbogbo wọn, ara wọn náà ni oníkálukú wọn ń dùn. Tó bá ní kán gbá account sílẹ̀, wọ́n máa ní ẹ kinní kan, wọ́n máa wá bọ́ ṣe máa ṣe bákan bákan. Tó ká wá nǹkan tó máa ṣe tí bàbá bá ti gbé account sílẹ̀, account dẹ̀ ti wà authentic, kí gbogbo àwọn èèyàn tó bá wà interested kán dáwó sí i. Because àwọn Israel náà, wọ́n dáwó, wọ́n dáwó náà fi gbara wọn sílẹ̀. Ìjọba ò ní wá gbà wá sílẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
So adẹ̀tí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, tó ń rape àwọn èèyàn, tó ń ṣe gbogbo ẹ̀, tó yẹ pé ìjọba ṣe bí pé wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀. They are always for their own pocket.
Ó ga o.
So àtẹ mo tún fẹ́ dá sí ti màmá tó sọ̀rọ̀ nípa pé kán gba lọ́ọ̀yà. Ìgbà míì, èmi àti kìnìún àti máa ń sọ pé báwo náà ṣe máa gba lọ́ọ̀yà tó yẹ pé àárí iṣẹ́ tó ń ṣe. Kán gba lọ́ọ̀yà ní Canada, ibi táwọn ìyàwó wọn bá German lawyer, tó bá rí àwọn èèyàn funfun, wọn ò ní máa ṣe bẹ́ẹ̀ yẹn. Tó bàbá yẹn wà ń bẹ̀ ẹ̀sìn, kò sẹ́ni tó akọ̀rọ̀ ìpè kìíní, kò sí tó bá ti èèyàn kan mọ́nú ilé ẹ̀ gangan pé house arrest fún one month. Èèyàn ti máa kú sí.
Ah, ó máa ní bó ṣe máa rí Nínú ilé ara èèyàn, kó má jáde gan, kó má jáde láàrin ọjọ́ 3 pé ò jáde síta.
Wọ́n ti èèyàn yẹn mọ́ oṣù 4 tó ti wà bẹ́ẹ̀, tí ò dẹ̀ yẹ pé ó ń ṣe, ó ń cross ni now. Everybody ló lè gba ìlú kan débi kan tó bá ń lè gbé. Tó bá máa gbà asylum, wọn ò ṣe kó clear, ah, understand nǹkan tó ń ṣe. Tó máa gba lọ́ọ̀yà ní abroad, tó ń rí lọ́ọ̀yà tó wá tó dángájí, àbí báwọn náà ṣe máa ń sọ, kán wá síbẹ̀ kí gbogbo àwọn èèyàn rí. Tábà máa dáwó, ká dáwó. Àwọn kan wà, á máa ń dáwó, a kàn máa ń dáwó fún àwọn nǹkan tó make sense, tó yẹ pé a kàn máa fẹ́ fi ṣe bí pa fi ń ṣe show. Tábà dáwó sírò nǹkan báyìí, àwọn èèyàn wọn máa dìde, wọ́n máa support máa yẹn, because torí ara wa náà ló ń sọ tó fi wà wá ń bẹ̀. Tó ká jọ ká wá nǹkan tá a máa ṣe sí nǹkan tí mi fẹ́ contribute nìyẹn o. Ẹ máa bẹ́tò lọ o.
Ẹ ṣeun, ìyá mi, ẹ ṣeun. Odò àgbéwò tó orílẹ̀-èdè wa á dúró. Ọ̀rọ̀ lẹ́tún ti gbọ́ lẹ́nu àwọn ìyá èmi dẹ̀ máa pàṣẹ sí àwọn èèyàn mi tí a jọ ń ṣe, tá a jọ wà nínú media yìí. Ẹ wọ́n ní YSM, Yorùbá Self Movement, release the mutual account now as someone like me committed to putting on amount monthly. Jẹ́ n bá wọn post ẹ̀ síbẹ̀. Ẹ òun lẹ ti ń gbọ́ yẹn. Ẹ̀yin tẹ́ wà nídìí Yorùbá Self Movement, Yorùbá Self Determination, àbí Self Determination Movement, gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ẹ̀, ẹ bá wa ṣe ní kíákíá. Wọ́n ní bàbá fọgún ọdún pilẹ̀ wèrè yọ̀ọ́ la fẹ́ já sọ́jà, àwọn ò ní ya wèrè olórúkọ Jésù. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ẹ̀, tẹ́ ń fi mo sọ pé ẹ̀yin jàgàbáǹsì ìdí ọ̀rọ̀ òmìnira yìí, Ètò mi sì ń bọ̀ lórí yín. Ẹ ní kánkán ní kánkán náà ni tí ẹ mú wa lọ́wọ́ sẹ́yìn, tí ẹ ń fa, tẹ́ ẹ ń drag gbogbo ètò òmìnira Ìsẹ́yìn lórí àká owó yìí náà ni o. Torí pé tó bá jẹ́ pé ẹ̀yin gan dúró lórí òtítọ́ àti òdodo, kò sí tẹ́ ẹ máa fi jiyàn, tẹ́ ẹ máa fi bára yín jà pé irọ́ o, ta ló máa wà nídìí account, ta ló fẹ́ jẹ treasurer, ta ló fẹ́ jẹ finance. Tó o bá dára ẹ lójú, tó bá jẹ́ wípé ẹ wówó ẹ̀yin kò wá position, owó yẹn ò dẹ̀ fẹ́jú mọ́ yín lójú, ẹ máa yọ̀ǹda fún anybody tí wọ́n bá gbé sílẹ̀ pé ó yẹ ẹ̀yin ní kẹ́ ẹ lọ ṣètò account, ẹ̀yin ní kẹ́ ẹ lọ ṣe gbàbà, ẹ máa yọ̀ǹda ara yín sílẹ̀. Òun lèmi ṣe máa ń sọ ní gbogbo ìgbà wípé ọ̀pọ̀lọpọ̀ wa, wọ́n ní láti scrutinize wa, a ní láti bi ara wa. Tó máa ní kẹ́lòmíì close shop ẹ, close ẹgbẹ́ ẹ, close group tó wà, close platform ẹ, close media kìíní ẹ pé ìwọ ni àmọ́ dá media lè wọ́n náà lọ darapọ̀ máwọn tó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èèyàn mélòó ló máa jọwọ́ sílẹ̀? Mélòó nínú àwọn èèyàn wa ló máa jọwọ́ sílẹ̀ tó máa sọ wípé òun fara mọ́? Òun lẹ fi tí yín lẹ fi ń dí gbogbo èèyàn lọ́wọ́, lẹ ń fi ẹ̀mí ẹlẹ́mìí ṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà nínú agitation yìí tó jẹ́ wípé ẹ̀yin gangan ló lórí, ẹ̀yin gangan ni coordinator, ẹ̀yin ni president, ẹ̀yin olùdásílẹ̀ káàkiri, olùdásílẹ̀ my foot, ẹ̀yin gangan ni, ẹ̀yin ni tẹ́ ń ṣe pé èmi ni founder inú ẹgbẹ́ kan, tó máa sọ pé òkè wá dúró sábẹ́ ìlànà náà ní ẹ̀yin tá tí ò bá ti jáde látàbí àwọn ò ṣe àwọn directorate náà tó fa. Mò ń mú mọ́ra wọn, mo fi mò ń sọ gbogbo ẹ̀ kó lè yé wa ni. Ẹ mọ̀ pé yín gangan ẹ yàtọ̀ fáwọn tó ń pa wá. Kí ni ìyàtọ̀ yín? A ní kẹ́ ẹ ṣọ̀nà àbáyọ tó máa fi jẹ́ wípé a máa tètè rọ́nà àbáyọ láti dáàbò bo àwọn èèyàn wa. Kíní ìdẹ́ ń sọ wípé láìsí òun kò sí tá a lè ṣe, ìyẹn owó, Mr Money. Ká gbọ́ account kan ṣoṣo, account kan ṣoṣo, òun la máa fàtì báyìí o. Olójú kòkòrò lọ́pọ̀lọpọ̀, owó gangan lọ́pọ̀lọpọ̀ bá dé. Owó lẹlòmíì náà wá sínú agitation yìí tó tọ́ tó tọ́, àbí self determination ní ká lè pè é. Tí ò bá jówó, kí ló wà nínú ẹ̀? Ibi tí mo bá ibi tó bá tọ́ sí mi, tó tí tẹ bá mọ̀ pé ọmọọba ìwọ ṣáà máa bá wa pé àwọn èèyàn pé ó yẹ ẹ dìde o, ẹ já lọ rally o. Tó bá jẹ́ tó mọ̀ ṣe nìyẹn, jẹ́ kó dúró síbẹ̀. Ẹni tó bá dẹ̀ mọ̀ ń pa owó, tẹ́ ẹ mọ̀ wípé ojó lóòótọ́ ni, ẹ jẹ́ kó wà níbẹ̀. Kí ló wá ń fà wá sẹ́yìn? Kí ló ń dá wa dúró láti yọ ọdún yìí tá à ní account kan? Ẹ káàbọ̀ o.
Ẹ lọ́ mà, ẹ máa káàárọ̀ mọ́.
Ẹ káàárọ̀ bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma, ẹ jọ̀ọ́ mọ̀ pé nǹkan mẹ́ta lèmi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. One, ti account yẹn, kò sígbà tá à ní open account. Ṣe rí pé ìṣe kan làwọn Ìgbò ṣe ń ṣe títí wọn, tí gbogbo ẹ̀ dẹ̀ ń lọ, tí ò sí ọ̀rọ̀ ariwo. So tá a bá ní ṣọ̀kan, ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì, a máa nídìí ẹ̀, that account creation. And then number two, ti ọ̀rọ̀ ti kidnapping wọn, iṣẹ́ ń gbọ́ mi mọ̀?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok, ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, àwọn nǹkan míì ti wọnú ẹ̀ o. Nísìnyí à ń sọ̀rọ̀ nípa kidnapping, ṣe mọ̀ pé kíní wọ̀nyí ó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ ní Yorùbá land tá a kà á kún. Ẹ wo incident tó ṣẹlẹ̀ ní Ìbàdàn sometimes back, mo ti gbàgbé area yẹn, tí àwọn tó ń gbé nípa àwọn yìí tí wọ́n ní area kan tó ti máa ń ẹni tó bá ti gun ọ̀kadà báyìí.
Sókà, sókà.
Ní Sókà, God bless you ma. So kíní wọ̀nyí ó ti ń ṣẹlẹ̀ ní Yorùbá land díẹ̀díẹ̀ sometimes back tá a kà á kún. Nísìnyí pẹ̀lú kidnapping tó ń ṣẹlẹ̀ káàkiri wọ̀nyí, àwọn èèyàn wọn ti fi bojú o. Àwọn gan wọn ti ń gbéyàn, àwọn èèyàn ti wá gangan. So gbogbo kìíní wọ̀nyí ó ti dàpọ̀ mọ́ra.
Nígbà tí ebi bá ń pa àwọn náà, àwọn náà máa wò pé tó bá jẹun tó kù nìyẹn.
Wọ́n wọ ẹni tó máa lò. So gbogbo kìíní wọ̀nyí, ẹ jẹ́ ká gbàgbé pé Fúlàní nìkan. Nǹkan tá a need for now ni Yorùbá security. Yorùbá security, àwọn Oòduà security wa gangan la need.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa yìí.
Tó bá lè wake up, wọ́n lè secure land, because àwọn bàbá bàbá tá a gbójúlé wọn yìí, ìbá díẹ̀ lè ní rí pé wọ́n ń ṣe o. Ó dàbí pé ọ̀rọ̀ wa ò ká wọn lára, àwọn tá a pè lọ́ba àwọn ọba wa wọ̀nyí.
Bàbá mi, Bàbá mi, ẹ jẹ́ kí n fowó àtọmọdé yín lẹ́nu. Mo fẹ́ kẹ́ bá àwọn bàbá wa sọ̀rọ̀ nílé ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí, kẹ́ ẹ lè gbà wọ́n nímọ̀ràn, kán mọ̀ pa à ń sunkún. Kì í ṣe torí pé àwa tá a wà ń bí báyìí à ní ibi tí a pé ibi tá a wà ò safe. Kò síbi tó safe o, inú Ọlọ́run nìkan ló safe, inú Ẹlẹ́dàá nìkan ló safe, abẹ́ ààbò Ọlọ́run nìkan ló safe. Ṣùgbọ́n ibì kan sì sàn ju ibì kan lọ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kì í ṣe bí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn bàbá kan wà ní tí mo fẹ́ kẹ́ dá sí ni, àwọn bàbá kan wà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé àwa tí a tiẹ̀ ti bá wọn sọ̀rọ̀ rí, a ti bá wọn ṣètò rí, tó dẹ̀ jẹ́ wípé wọ́n dúró déédéé.
Ṣùgbọ́n wọn ò ní àwọn tí wọ́n lè tì wọ́n lẹ́yìn pé tán lè máa support. Ẹ mọ̀ pé wọ́n bá ṣàyìn nǹkan, wọ́n á tún nǹkan yìí ni, wọ́n á tún kì. Ṣe understand? Mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Wọ́n bá yin nǹkan, wọ́n á tún kì ni. So ó máa jẹ́ continuous support fún wọn. Bàbá wa Ìgbòho nísìn, wọ́n ti kúrò, àmọ́ eléyìí táwọn OPC ń ṣe, èmi ò sọ pé wọn ò ṣiṣẹ́ o, torí ẹ̀yin tẹ́ máa ń quote, you quote, I quote, ẹ kẹ́ lè mọ tẹ́ máa quote kiri o. Ìgbà yẹn lẹ máa lọ gbé topic tẹ́ máa lọ fẹ́, torí pé ẹ fẹ́ gba viewer, tẹ́ máa ní ọmọọba kan, ọmọọba sọ wípé OPC ò ṣiṣẹ́, lẹ máa fi gba. Ẹ wá gbọ́n tí ọmọọba sọ. Ẹ má gbé topic, ẹ má lọ create nonsense lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Kẹ́ ẹ tẹ́tí yín sílẹ̀ báyìí. Ohun tí mò ń sọ ni pé a sọ pé OPC ò ṣiṣẹ́, ṣùgbọ́n a lè má rí nǹkan kan tí anybody ń ṣe, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé táwa tiẹ̀ ti rí tí wọ́n dúró, kódà obìnrin wà nínú wọn, ṣùgbọ́n kò wá sí àtìlẹ́yìn. Ẹ wá wo ìṣòro tá a ní, àmọ́ arrowhead, àmọ́ ibi tá a máa classify pé ó yá o, àwọn kan. Mo sì mọ̀ wípé àwọn kan tún kóra wọn jọpọ̀ tó jẹ́ pé wọ́n dúró déédéé. Mi ò fẹ́ máa fẹnu pè wọ́n ní ti ọ̀rọ̀ ààbò yìí náà ni o, ṣùgbọ́n kò sí ìrànlọ́wọ́ yìí náà ni. Tá a bá jáde ń sìn á ní àwọn wo náà ń powó fún, àwọn wo náà fẹ́ gbowó fún. Kí lẹ̀yin rò pọ́nà àbáyọ máa jẹ́ báyìí? Torí ẹ má sọ̀rọ̀ nípa gómìnà, ẹ má sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn gan lọ́wọ́ tá a wà yìí. N tẹ́ ẹ sọ yẹn gangan nípa Yorùbá security, how can we be of help to them? Báwo la ṣe fẹ́ rèéfẹ̀?
Bẹ́ẹ̀, nǹkan tí mi fi pé a lè ṣe ni pé lónà Àmọ̀tẹ́kùn tá à ń sọ̀rọ̀ yìí, ó ti wà ń bẹ̀, but àwọn yẹn wa, wọ́n níbi ọkàn ọkàn akin, ẹ̀ get? Ṣé rí àwọn lọ́balọ́ba wa wọ̀nyí, kì í ṣe pé àwọn náà wọn ò fẹ́ ṣe, but nígbà tá a bá sọ pé àyà èèyàn ń jà ọ́ tán ti gba rìbá, ẹ̀ get nǹkan tí mo sọ? Because ìjọba tó wà nílẹ̀ yìí, ó dàbí pé àwọn gan ń bẹ̀rù ẹ̀ jù, because anything tó bá ṣe báyìí, kò kí ẹ̀, ó lè send ní military kó lọ bẹ̀ kán da gbogbo àfihàn kò sí nǹkan tí ò ní ṣe. Ẹ wo just of recent, gbogbo ògùn òun là ń rí lórí Facebook tó ń lọ fi billions of naira tó ń lọ fi ra armor tank. Kí ogun wo ló ń ṣẹlẹ̀ tó ń lọ kó gbogbo armor tank wọ ìlú Nàìjíríà? So àwọn people wọ̀nyí, wọ́n ní ambition, wọn à kí ẹ̀ àti pa àti parun, because this 2023 tó ń bọ̀ lọ́nà fún election yẹn, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ get exactly? Inú fún àyàfo làwọn èèyàn wá wà. Gbogbo ẹ̀ lásán rí lórí Facebook tó ń ra armor tank, tó ń ra gbogbo ẹ̀ wọlé.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Ṣé kò yẹ kó dẹ́rù bàyàn?
Ẹni tó ń ra kinní wọ̀nyí, ẹ fi pé kò ní mission ni. Ẹ fi pé kò ní mission.
Àwọn bàbá kan dẹ̀ ń bára wọn jà lórí wọn interest kí wọ́n fi àwọn agbára, àwọn ọgbọ́n, àwọn ìmọ̀ tí wọ́n ní láti fi ẹ̀tẹ́ fi lé ẹ lọ́yọ́rọ́ lọ, kí wọ́n dáàbò bo ilẹ̀ wọn. Kán kọ́kọ́ ní ẹ jẹ́ ká kọ́ tiẹ̀ kọ́kọ́ dé mọ bá a ṣe máa pa ìlú wọn mọ́, ṣùgbọ́n wọ́n fẹ́ máa fi ẹ̀mí àwọn èèyàn tagagbága pé a fẹ́ wo ẹni tó lágbára jù, a fẹ́ wo ẹni tó lọ́mọ ogun jù, a fẹ́ wo ẹni tí ó yẹ kó rí bẹ́ẹ̀ fún àwa ìran Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣe rí mọ bàbá nípa wo kíní àwa tá a wà ní àbọ̀ ọ̀kan la fẹ́ sọ pé kíní gan ká lára. Ó dàbí ẹni pé àwọn tó wà lè gan ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí ò tún mí. Mo ṣe ń wò ó, dàbí pé kò tiẹ̀ ká wọn lára. Nígbà tá a bá sọ pé ìyá ti bá ó ti báyàn lára mu, àbí bá, how do I put it, wọ́n ti sọ wọ́n sínú òkùnkùn kí ẹ̀ kò sí nǹkan tí wọ́n fi victimize wọn. Iṣẹ́ iṣẹ́ kò síṣẹ́, oúnjẹ oúnjẹ wọ́n fi bí pa wọn, kò sí. Ẹ get now? The border gan, wọ́n ti border agídí gan ló jẹ́ gan fi ń wọlé. So wọ́n ti tight àwọn people wọ̀nyí, wọ́n ráyè sọ̀rọ̀, oníkálukú kò gbà sí kámú ni. So àwa tá a wà ní ìlú òkèèrè wọ̀nyí la lè sọ pé yes, ó lẹ́nu ọ̀rọ̀ tá à ń jíjà àwọn people wọ̀nyí, tá à ń enlight wọn. So nǹkan tí mi bá ọ̀rọ̀ ìbátan sọ ni pé àwọn tó jẹ́ bí security wa ní Yorùbá náà kọ́ mọ́ ṣàárẹ̀ wọn, Ọlọ́run á kún wọn ní okun àti agbára, and then àwọn tó bá ṣe bí olórí wọn, kán tún lè máa motivate àwọn people wọn, kán lè sí.
Bọ̀ kò sí motivation tí ò bá sówó. Owó àwa tá a dẹ̀ wà l'abroad, ọwọ́ wa ní kíní agbára yẹn wà á dẹ̀ ṣọ̀kan.
That's the reason why mo ṣe sọ pé ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn yìí, a lè yọ tówó sílẹ̀, a máa nídìí owó. So account bá máa create, the earlier the better, ká tètè create ẹ̀ kí bàbá gan kán tètè wà wẹ̀, wọ́n approve ẹ̀. Ẹ get? Because gbogbo nǹkan tá à ń sọ wọ́n yìí, owó ni o. Ẹ wo ní Ondo State lẹ́nu ọjọ́ 3, ẹ rí àwọn Fúlàní tó ń kó pẹ̀lú gbogbo ẹ wọ́ọ̀sì kọ̀ dájà tó nìkan gbà lọ́wọ́ wọn, almost about tí ò bá fẹ́ ta bá kà, tí ò bá fẹ́ 200 ni. Níbo wọn kó lọ tuntun tuntun tuntun? Gbogbo kìnìún wọ̀nyẹn dẹ̀ lélẹ̀, ó dàbẹ̀ pé wọ́n kàn jẹ, wọ́n kàn jẹ ni.
Bàbá mi, mo ti sọ pé ìran yẹn Ọlọ́run ti fi hàn mí. Èmi ò kí ń tẹnu mọ́ kínní ni kọ́ máa wò pé gbogbo wọn náà tẹ̀ wá ń ṣèràn. Kì í ṣe àti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ agitation lórí afẹ́ àti mi tẹ̀ tí mọ nǹkan tó ń jẹ́ pa Odùduwà as far back as 2019.
Ni mo rí àwọn ìran yìí náà wọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú idà lèmi rí lọ́wọ́ wọn, idà tí mi ò rírú ẹ̀ rí. Wọ́n dẹ̀ ṣe ń nà síyàn báyìí ló ń pín àwọn èèyàn lẹ̀jẹ̀ ń tú, ló ń tú, ló ń tú, ló ń tú sí gbogbo street. Ṣé kò tí wàá máa ṣẹlẹ̀ báyìí tí wọ́n ti ń kódà wọlé, tó ń kó gbogbo ọ̀bẹ wọlé? Ẹ̀dẹ̀ mọ̀ nǹkan, bàbá mi, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tún gbọ́ ilé. Wọ́n mọ̀ wípé wọn ò fẹ́ kí àwọn náà gbọ́n nínú, wọn ò fẹ́ kí wọ́n máa yin ìbọn, kọ́ máa lo àdó olóró mi ní fi gbogbo ẹnu pò kọ́ máa mọ̀ pé àwọn náà ṣe yẹ́ ẹ̀. Òun ni ẹ ṣe ń rí gbogbo idà, gbogbo nǹkan máa fi jà secretly, tó jẹ́ wípé wọ́n á kàn ṣiṣẹ́ yẹn. Ẹ rí gbogbo àwọn ẹ̀rí tán so mọ́ lára idà yẹn náà máa fi wọlé tọ̀ àwọn èèyàn lọ. Wọ́n ti wà ní gbogbo àdúgbò ilẹ̀ Yorùbá pátápátá.
Ọlọ́run ṣàánú àwọn pípọ̀ wọ́n ní agenda.
Ẹ má jẹ́ ká bára wa jà mọ́.
Àwa la máa tají lójú oorun.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun.
Ẹ̀sùn ẹ ṣé gan-an.
God bless you. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká bára wa jà mọ́. Gbogbo pàápàá jùlọ wa tá a wà nínú ìjà pé kí a kúrò lábẹ́ àwọn amúnisìn, àwọn tó ń fẹ́ gba ilẹ̀ wa. Ẹ rò pé wọ́n kàn máa sọ pé ó yẹ kúrò lórí ilẹ̀, a fẹ́ gbalẹ̀ o. Bí wọ́n bá pa ẹni tó nílẹ̀, ṣé wọ́n fẹ́ gbalẹ̀ ni? Wọ́n á kọ́kọ́ mú ẹni tó nílẹ̀ kúrò ní, èyí tó túmọ̀ sí wípé wọ́n á kọ́kọ́ pa gbogbo ìran, ẹ má jẹ́ torí ẹnu àṣẹ lẹ́nu, wọ́n á pa ìran ara wọn mú àìṣe ìran títí wa kí wọ́n tó gba ilẹ̀ yẹn. Ní tí wọ́n fẹ́ ṣe nìyẹn. Ẹran ara ti wá wọnú egungun, egungun ti wọnú ẹran ní ilẹ̀ Yorùbá. Yorùbá gan ti fẹ́ mọ́là, mọ́là ti fẹ́ Yorùbá. Àwọn náà ti máa claim pé Àdìó ló kọ̀ mí, ló kì mí. Àwọn landlord àti landlady, gbogbo wọn ti mọnú ara wọn. Ẹ wo àwọn Fúlàní tí wọ́n fi hàn yẹn, kí náà sọ lẹ́nu? Ẹ jẹ́ play kan nínú ẹ̀ fún yín. Kò kí ń ṣe Yorùbá ni wọ́n ń sọ lẹ́nu ni? Ṣé bí Yorùbá ni wọ́n ń sọ lẹ́nu? Yorùbá ni wọ́n ń sọ lẹ́nu. Kí la wá ń ta wa jẹ fún?
Yorùbá kọ́ ló fi ń sọ̀rọ̀.
Give me leather and lighter. Give me leather and lighter. We talk. Give me
That lighter, that lighter.
Lighter, lighter.
Give me leather.
Ta ló ní lighter?
Ba ni wani black leather in ba zai magana.
Ni ne yana magana.
Ta ló ní lighter?
Ba ni lighter.
Ni ne yana magana.
You are not ready. You are not ready to talk.
Ni ne yana magana.
You are not ready to talk.
No, ni ne yana wallahi yana magana. Allah ya.
Baptize dan buruwa. Baptize.
Ya ranka daɗe. Ba na muku ƙarya.
Baptize.
Tó dẹ̀ ní sọ̀rọ̀ ni.
Case baptize.
No, daga wuyan shi ne. A wuyan.
No to gwa. You saka mali.
Ni ba abun da za ku Wallahi ba abun da za ku tambaye mun ɓoye mu.
Metu bai barete fa. Duk abin da aka tambaye ka za ka faɗa. To faɗa mana kana shekantaka.
Ẹ wá wò nínú bí.
Ìbọn yẹn kan ní méjì ìbọn wọn. Ẹyọ kan wà ọmọ kan dání wá.
Ìbọn tiẹ̀ kọ́, ibo ni ìbọn tiẹ̀ wà?
No, mi ní.
Máa sún ẹ̀fọ́ tí ẹ̀jà yọ mẹ́, ibo ni ìbọn tiẹ̀ wà?
Lọ́wọ́ kéfèé mi.
Wọ́n ní ìbọn kékeré ní ìwọ̀ ní oko ló wà.
Tó bá gbé mọ́ ní ìbọn ìgbà tí wọ́n mú mi gbà wọ́n máa lọ.
Ìbọn mélòó lẹ ní? Ìbọn mélòó?
Inú Musa níbi tẹ́ ẹ ti mú ọ yẹn.
Máa gbọ́.
Ó lè tìbọn yẹn sílẹ̀.
Ìbọn mélòó lẹ ní?
Nígbà tó ti bá gbígbẹ́, ó lè sáré jù sílẹ̀ kẹ́ ẹ má mọ̀.
Wọ́n bí.
Ó ti jáde sí gbangba.
Ó lè jù sílẹ̀ kẹ́ ẹ mọ̀ pé lókùnkùn ni.
Ìbọn dání Ọlọ́run.
Ìbọn mélòó lẹ ní?
Ìbọn mélòó lẹ ní? Ọwọ́ ta ni méjèèjì wà?
Lọ́wọ́ wọn ni ṣebí wọ́n ti.
Ọwọ́ ta ni? Ká dárúkọ wọn.
Padà ó ti rí.
Dárúkọ wọn, ọwọ́ ta ni?
Bello.
Ọwọ́ Bello. Ẹ̀ta lẹ́ni kejì?
Pẹ̀lú Manu.
Manu.
Pẹ̀lú Babuga.
Pẹ̀lú Baboga.
Babuga.
Níbo ni àwọn mẹ́rẹ̀ẹ̀ta tó dárúkọ yìí, níbo náà ń gbé?
Ní ìsìn wọ́n kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin báyìí, wọ́n ti mọ̀ pé wọ́n ti wà ní
Ọwọ́ àdúgbò ìgboro ní ìgboro níbo?
Wọ́n má ti lè ti wọlé látàrí.
Ìgboro níbo?
Ẹ jẹ́ àgbà ìpè yìí, mò ń bọ̀. Hello.
Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò ẹ kú iṣẹ́ ọjọ́ mẹ́ta.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
Ọlọ́run á máa bá wa tó.
Àmín. Ẹ bá wa dá sí i, ẹ ní ìṣẹ́jú 2 torí àkókò mi ti fẹ́ lọ.
Ṣé ẹ nǹkan mẹ́ta péré ni mo kàn fẹ́ pè wá ṣàkíyèsí lórí ẹ̀, lórí nǹkan tó ní a nídìí ní ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́ nǹkan tá a need òun ni pé ìṣera ẹni lọ́kan. Ẹlẹ́ẹ̀kejì òun ni security. Ẹlẹ́ẹ̀kẹta òun ni ẹ̀gbọ́ yìí sọ yìí ṣe ráwọn èèyàn. Mo fẹ́ lè sọ pé mọ̀ pé Nàìjíríà lèmi wà, ẹ̀yin tẹ́ wà lọ́hùn yẹn lọ̀rọ̀ yìí ká lára jù wá lọ. Àwa díẹ̀ díẹ̀ tó dẹ̀ tún ká lára ń bí báyìí ní díẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń kó rẹ̀wẹ̀sì.
So màá rọ̀ yín, nǹkan tí ẹ kàn máa bá àwọn èèyàn sọ òun ni pé bá a ṣe máa bí aláyé ṣe máa kó níbi tó ń wà yẹn. Torí pé tí aláyé ò bá kó ń bẹ yẹn, àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn tá a ti kó jọ ní security àbí nǹkan kan láwọn tá a ti kóra wa jọ, àwọn èèyàn máa kó rẹ̀wẹ̀sì o. Àti pé bí àwọn bàbá tẹ́ ẹ sọ yẹn, a need àwọn àgbàlagbà bẹ́ẹ̀ yẹn tó máa ṣèdíra fún àwọn míì máa ní bóyá wọ́n ń béèrè, wọ́n ń ṣe kinní kan, owó la nídìí ní kinní bákan náà àwọn ọmọ Ìgbò jáde ń ṣe tí gbogbo ẹ̀ ṣe ń rí bó ṣe ń rí tán kì í jà. Ẹ bá àwọn èèyàn sọ, ẹnìkan lè kárí gbogbo nǹkan tá à ń wá káàkiri bọ́ọ̀lù. Èmi jẹ ìwọ́jú mi, òun ló ń fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó fi dàbí ìpẹ́nu wò ṣọ̀kan. Gbogbo àyín tẹ̀lé ń ṣe mídíà, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹnìkan ò bá dalẹ̀, ẹnìkan ò bá kán jẹ́ ká tiẹ̀ fi gbé gbogbo yẹn tì ná, ká sọ̀rọ̀ lórí structure, bá a ṣe máa build the security, bá a ṣe máa build the security. So káwọn àgbàlagbà yẹn náà help wa, kán fi nǹkan help wa lọ́tún lọ́sẹ̀. Àwọn èèyàn ti wà nílẹ̀ lọ́tún lọ́sẹ̀ rẹpẹtẹ láwọn ọmọ ogun tí wọn ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ jù.
Ẹ má sọ̀rọ̀ jù, bàbá mi.
Kò sólùrànlọ́wọ́. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, kán ran movement lọ. Òun ni ẹ̀sìn tẹ́ bá gbé gbáǹsì pẹ́ ń gbowó pé wọ́n fẹ́ fi ṣe kinní kan, àwọn kan máa tún bọ́ sẹ́yìn, wọn máa takò pé wáyé dẹ́nu owó dẹ̀ la nídìí. Kò sí bí a ti fẹ́ ṣe kinní ìtàní nídìí owó ń bẹ̀. Tabakùn fẹ́ máa parọ́ fúnra wa nìkan ló kù. Káwọn èèyàn tó kó rẹ̀wẹ̀sì, aláyé yẹn, iṣẹ́ tó ṣe lára tí wọ́n ń ṣiṣẹ́ kékeré o. Mo lè parọ́ fún yín o, wàláì, gbogbo ibi tó ń bá àkọ́ lọ́wọ́ máa bá ń ṣe dáadáa fún wọn, kó dẹ̀ yọ wọn kó nu kọ́tọ̀. Iṣẹ́ tá aláyé yẹn ṣe kò ń ṣiṣẹ́ kékeré gidi gan. Tó bá jẹ́ pé aláyé wà nílé ni, ìrìn àjò wa máa ti ju ibi tá a wà yìí lọ.
Ẹ má jẹ́ ká tún sọ̀rọ̀ tá a máa tún fi kó wọn sínú kí
Bẹ́ẹ̀ni. So a ní láti bá àwọn èèyàn sọ̀rọ̀ láti lè jẹ́ pé kán ràn wá lọ́wọ́ lórí ọmọ ogun láti lè build security. Ọlọ́run á fún wa ṣe àdẹ̀ ní mọ̀ pé Ọlọ́run tó gbé wa dìde náà fún nǹkan tá à ń ṣe yìí, ó lásìkò ti tó láti dẹ́kun ìyà wa ni. So òun ló fi gbé wa dìde. Àdẹ̀ ní àní ẹ̀mí rẹ̀wẹ̀sì ò ní bọ́ sẹ́nì kankan wa lọ́kàn. Ilẹ̀ lérí yẹn, àjọ máa débẹ̀, àjọ máa celebrate ẹ̀. Ibi tó jẹ́ pàtàkì mẹ́rin pé ẹ jọ, ẹ bá wa bá àwọn èèyàn wa sọ̀rọ̀, ká ṣera wa lọ́kàn, ká sì gbàgbé ọ̀dàlẹ̀ báyìí lọ́wọ́, ká rán nǹkan tó wà wájú wa tó jẹ́ kókó. Ojú wa gbé wa, kò ní gbọ́dàlẹ̀.
Ẹ ṣeun. Ẹ get back sí mi later. Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n dúró lórí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, torí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tá a bá ń sọ wípé à ń wò ó níran pẹ̀lú gbogbo àti ẹ̀ ní nǹkan tá a fi lè match ní táwọn bandits yìí, àwọn terrorists yìí tí wọ́n kó sílẹ̀, tíjọba Nàìjíríà tán kó tì wá lójú. Ṣùgbọ́n ibi tí mò ń lọ lónìí lélẹ̀, tá a bá ní àwọn darandaran yìí, wọ́n ti wà káàkiri àdúgbò, wọ́n ti wà káàkiri gbogbo ilẹ̀ wa, tí àwa tá a sì ń rí i lójoojúmọ́, tá à ń wòye, tí ó ń bà wá lọ́kàn jẹ́, tó ń bà wá nínú jẹ́ pé a ó ti ṣe bọ́ kúrò nínú gbogbo wàhálà yìí. Àwa tá a wá nímọ̀ yẹn gangan, tí à ń rí gbogbo nǹkan yẹn, ṣáwa ló yẹ ká tún máa bára wa jà? Ṣáwa ló yẹ ká tún máa fi nǹkan falẹ̀? Ṣáwa ló yẹ ká máa du pé èmi kọ́ ni wọ́n fi síbẹ̀, tí wọ́n bá ti fi mí síbẹ̀, lágbájá náà ò lè dúró síbẹ̀, kò dẹ̀ lè ṣàṣeyọrí ní tó bá dì mú? Ṣáwa ló yẹ ká wà níbẹ̀? Bí ẹgbẹ́ ìlànà ṣe ń gbóná jirijiri jirijiri, táwọn bàbá sọ pé ẹ ṣọ̀kan, ẹ ṣọ̀kan, bẹ́ẹ̀ náà ni directorate náà níṣòro titi wọn. Bí directorate ṣe níṣòro tiwọn, bẹ́ẹ̀ ni Yorùbá kinní kan náà níṣòro tiwọn. Ẹ̀yin èèyàn mi, kí la ti fẹ́ ṣe é sí? Kí la ti fẹ́ ṣe é sí? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n fi orin yìí sí i fún wa kí a tó. Ẹ má bínú sí mi o. Yorùbá ronú, ẹ jẹ́ ká ronú ara wa o, ẹ jẹ́ ká ronú ara wa gidi, torí pé ṣe rí n tó wà nílẹ̀ yìí, ó ju ká máa wá ta ni ó ṣẹ̀ mí, ta ni ò ṣẹ̀ mí lọ. Ohun tó wà nílẹ̀ yìí, ó ju ká máa wá ta ni yóò jorí, ta ni ó lè ṣe kinní kan. Ohun tó yẹ ká máa wá ni pé báwo la ṣe fẹ́ dáàbò bo ẹ̀mí àwọn èèyàn wa tó ń wà ní ilẹ̀ káàárọ̀ òjìrè lọ́wọ́lọ́wọ́, báwo la ṣe fẹ́ dáàbò bò wọ́n? Ẹ̀yin èèyàn mi, account a máa ṣiṣẹ́ lórí ẹ̀, orí ọ̀rọ̀ security yà dẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ lónìí. Ẹ ṣeun, ẹ gbọ́ orin yìí.
Yóò yóò yóò, ọmọ Yorùbá ronú ìdábọ̀.
Yóò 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 Yorùbá ronú o. Ọmọlàjú ríra sílẹ̀ ń tàlù bọ̀ kó ọ̀. Yóò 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 Yorùbá ronú o.